Àmín.
Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa, ẹ gbà yín wa.
Àmín.
Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa, ẹ gbà yín wa. Kò sí alágbára bí yín. Ẹ̀yin náà ṣáà ni àdàgbà má pààrà oyè, ọba tó lọ kọrin kése, ọba tí ń gbéni ró, ọba tí ń gbéni ga, ọba tí ń bùkún ni, ọba tí ń sọ ohun tuntun nínú ayé ẹni. Ẹ̀yin náà ló yẹ láti, ẹ̀yin ló yẹ láti gbéga. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
À ń sùn, à ń jí, agbára yín ni o. Àti ẹ lè jẹun, agbára yín ni. A lè mọmi, agbára yín ni. A lè rìn, agbára yín ni. A gbé ọwọ́ wa, ọwọ́ wa ṣe é gbé. A gbé ẹsẹ̀ wa, ẹsẹ̀ wa ṣe é gbé. Ẹ̀yin náà ni, kò sí ẹlòmíràn lórí wa, lórí ọmọ wa. Ọ̀pọ̀lọpọ̀ wà lọ síìtù, ó wà ní pé ó ń ta mí, ó ń ro mí, àfi yọ̀ wọ́n o. Ọ̀pọ̀lọpọ̀ lè jẹun, ó ń fa omi sí lára ni. Ọ̀pọ̀lọpọ̀ lè mú, ó ń fa ẹ̀jẹ̀ sí lára ni. Bàbá, mọ rírì rẹ, àfi yọ àwọn eléyìí o. Ìwọ̀n akọ̀fin wo mọ rírì rẹ. Ẹ jẹ́ ká máa sáré kiri torí ayé wa, torí ọmọ wa, torí ọkọ, torí aya. Títóbi náà wọ́n ṣe.
Ẹ ṣé o.
Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Lórí àwọn tó wà níléèwé, tó wà lọ́nà jíjìn, àgbà lẹ́tà ìbànújẹ́ lórí ayé wọn. Olúwa, wá gbà yín wa.
Àmín Jésù.
Agbẹ́yìnga pé agbára Ọlọ́run tá à ń béèrè yìí, ó ń ṣiṣẹ́ agbára nínú ayé wa. Ó lè gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
A yìn ọ́ lógo pé agbára Ọlọ́run orí òkè yìí, ó ń tú wa sílẹ̀ lọ́wọ́ gbogbo ọ̀nà tọ́ta ń gbà. Olúwa, wá gbà yín wa.
Àmín.
Títóbi náà wọn ọ̀run àti wá síwájú yín o, gbogbo ẹ̀ṣẹ̀ pátá, Olúwa wá dáríjì wa.
Àmín Jésù.
Agbára máa lọ má dẹ́ṣẹ̀, Olúwa gbé wọ̀ wá. Agbára táwọn yóò fi dòkú sínú ẹ̀ṣẹ̀, Olúwa fi ró wa. Ṣera yín lógo nínú ayé wa. Sọ̀rọ̀ yín di mímọ̀ nínú ayé wa.
Àmín Jésù.
Ṣera yín lógo nínú ayé wa.
Àmín.
Sọ wá di mímọ́.
Àmín.
Agbára mímọ́ la fẹ́ bèrè, jẹ́ ká rí gbà. Ògo ni forúkọ yín.
Àmín.
Gbogbo àwọn tó nílò agbára mímọ́, Olúwa ẹ lọ mú wọn wá. Ìdíwọ́ ìdènà nínú ọ̀nà wọn, Olúwa ẹ mú kúrò.
Àmín Jésù.
Ìtara rẹ jẹ́ kó jẹ wọ́n lógún.
Àmín.
Ìtara rẹ jẹ́ kó jẹ wọ́n lógún.
Àmín Jésù.
Ìtara rẹ jẹ́ kó jẹ wọ́n lógún. Lẹ́yìn àdúrà, jẹ́ ká rí ẹ̀yìn, jẹ́ ká gbé yín ga.
Àmín Jésù.
Gbogbo ogun tó ń bá wa rìnrìn àjò, bá ṣe ń gba agbára yín, jẹ́ kí ogun náà kó máa wọlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Àmín.
Ogun ojú jàlá tó fa ọfà tó tún wọnú ayé wa lójú olójàlá, bí agbára yín bá ṣe ń wọnú ayé wa, kó máa jáde lẹ́sẹ̀kẹsẹ̀, kó padà bí tó ti ń bọ̀ ní ìlọ́po méje in the name of Jesus Christ. Bọ́lá ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, ogun ayé ò ní borí wa.
Àmín Jésù.
Ogun òkùnkùn dẹ̀ ní borí wa tọmọtọmọ. Akọ́ pé ìró ayọ̀ la máa gbọ́ ní àgbàlá lódodo, ní orúkọ tí bàbá, lórúkọ tọmọ, ìró ní ayọ̀ òun la máa gbọ́ ní àgbàlá wa in the name of Jesus Christ.
Àmín. Amen.
Ògo ni fún Jésù lókè ọ̀run.
Hallelujah.
Olúwa wa. Amen.
Àmín. Àmín.
Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run. Tá a bá mọ rírì agbára tá à ń gbà lórí òkè yìí, tá a bá mọ rírì iṣẹ́ agbára tó ti ṣe nínú ayé wa, ẹ jẹ́ ká lọ síwájú Ọlọ́run yẹn. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa gbé Ọlọ́run yẹn ga pé Olúwa, ká bẹ̀rẹ̀ sí máa gbé Ọlọ́run ga pé Olúwa, jọ̀ọ́, nínú àánú rẹ, mo dúpẹ́, mo yìn ọ́ lógo torí pé ẹ̀yin ni Ọlọ́run. Mo yìn ọ́ lógo torí pé ẹ̀ ń jẹ́ Ọlọ́run. Mo yìn ọ́ lógo torí pé ẹ̀ ń jẹ́ ọba àwọn ọba. Mo yìn ọ́ lógo fún ohun tágbára yín ṣe fún mi lórí òkè yìí. Ó yá, àdúrà ọpẹ́ lórúkọ Jésù.
Ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú.
Agbára tí
Mò ń gbé ọ̀gá Ọlọ́run mi o. Mo gbé ọ̀gá Ọlọ́run mi o. Mo gbé ọ̀gá Ọlọ́run mi ju gbogbo òrìṣà tí ń bẹ láyé o. Babaláwo ò mà lè gbé ọ̀gá. Oníṣègùn kò mà lè gbé ọ̀gá. Adáhunṣe kò mà lè gbé ọ̀gá o. Èmi ó gbé ọ̀gá Ọlọ́run mi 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 o. Ju gbogbo òrìṣà tí ń bẹ láyé o. Babaláwo mà lè gbé ọ̀gá. Oníṣègùn kò mà lè gbé ọ̀gá. Adáhunṣe kò mà lè gbé ọ̀gá. Èmi ó gbé ọ̀gá Ọlọ́run mi o. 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 Ju gbogbo òrìṣà tí ń bẹ láyé o.
Babaláwo mà lè gbé ọ̀gá. Oníṣègùn kò mà lè gbé ọ̀gá. Adáhunṣe kò mà lè gbé ọ̀gá o. Èmi ò gbé ọ̀gá Ọlọ́run mi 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 o. Ju gbogbo òrìṣà tí ń bẹ láyé o. Babaláwo mà lè gbé ọ̀gá. Oníṣègùn kò mà lè gbé ọ̀gá. Adáhunṣe kò mà lè gbé ọ̀gá o. Èmi ò gbé ọ̀gá Ọlọ́run mi o. Èmi ò gbé ọ̀gá Ọlọ́run mi o. Èmi ò gbé ọ̀gá Ọlọ́run mi. Èmi ò gbé ọ̀gá Ọlọ́run mi o. Ju gbogbo òrìṣà tí ń bẹ láyé o. Gbọpẹ́ gbọpẹ́ o, gbọpẹ́ tí a mú wá o, àkọ́bí Ọlọ́run wa. Jésù, gbọpẹ́ tí a mú wá o. Gbọpẹ́ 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 o.
At the beginning
Gbọpẹ́ tí a mú wá o, àkọ́bí Ọlọ́run wa. Jésù, gbọpẹ́ tí a mú wá. Mo mọ́pẹ́ mi wá o, bàbá wa gbọpẹ́. Mo mọ́pẹ́ mi wá o, ọmọ wa gbọpẹ́. Ẹ̀mí mímọ́ gbọpẹ́ mi o, mo fìyìn fún mẹ́ta lọ́kan. Èdùmàrè gbọpẹ́ mi o, mo fìyìn fún mẹ́ta lọ́kan. Ó ṣe wá láàánú, àwa ó polongo rẹ̀ o, ọba tó ṣe wá láàánú. Èé, àá, a ó polongo rẹ̀ o. Ó ṣe wá láàánú, a ó polongo rẹ̀ o, ọba tó ṣe wá láàánú. Èé, àá, a ó polongo rẹ̀. Kábíyèsí ọba gbogbo ayé o. Alágbàwí mi ọba, ẹ ṣé gan. Kábíyèsí ọba gbogbo ayé o. Alágbàwí mi bàbá, ẹ ṣé gan.
Ị na-egboro m
Bí mo ṣe fẹ̀gbẹ́ yín bàbá o.
Anọ m
Wò mí o, bí mo ṣe fẹ̀gbẹ́ yín Jésù mi. Orúkọ Jésù lẹ́nu mi ó dùn jóyin lọ. Wò wá náà, a ṣe fẹ̀gbẹ́ yín bàbá. Wò mí o, bí mo ṣe fẹ̀gbẹ́ yín Jésù mi o. Orúkọ Jésù lẹ́nu mi ó dùn jóyin lọ. Ó dùn, ó dùn jóyin lọ, ó dùn, ó dùn jóyin lọ. Orúkọ Jésù lẹ́nu wa ó dùn jóyin lọ. Orúkọ Jésù nílé wa ó dùn jóyin lọ. Amen.
In Jesus' name.
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí orúkọ Jésù yẹn fún iṣẹ́ agbára tórúkọ Jésù yẹn ń ṣe nínú ayé wa. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún agbára tí orúkọ Jésù yẹn, ogun tó ń ṣẹ́ nínú ilé wa, nínú ayé wa, lórí ọmọ wa. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí kò ṣe orúkọ Jésù, ọ̀tá ti borí wa. Ẹ jẹ́ á gbé Ọlọ́run yẹn ga ká tó ti béèrè fún agbára yẹn. Ẹ jẹ́ ká gbé Ọlọ́run yẹn ga fún agbára tó ń bẹ nínú orúkọ ẹ̀. Ó ń lé ikú jáde, ó ń láìsàn jáde, ó ń wó ilé ọgbẹ́ ilé Sátánì. Ibi tí òkùnkùn bá ti ń pè ìṣẹ̀dá wa, orúkọ Jésù ló máa ń fọ̀ níbẹ̀ tó kì í ṣe kí ni o tí ìṣẹ̀dá wa ò ṣe é rí mú. Ohun kékeré tó ṣẹlẹ̀ sí wa lójú oorun yẹn, ó ti dé bá ẹlòmíràn, ó ti dé ní àgbégbì. Ṣùgbọ́n agbára Jésù ń ṣe kí ni o, ó ń ṣe wọlẹ̀ fún wa. Ó ní kò sóhun ìjà kan tó ń ṣe sí wa tó máa ṣe kí ni o, tó máa pa wá lára. Agbára orúkọ tó ń bẹ ní orúkọ Jésù ni. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo yàn ọ́ lógo fún agbára tí ń bẹ nínú orúkọ rẹ tó ń ṣe agbára nínú ayé mi àtàmì àti ìdílé mi. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo dúpẹ́, mo yàn ọ́ lógo fún agbára yín tí ń bẹ nínú orúkọ yín, agbára ìtúsílẹ̀, agbára ìdáǹdè, ìṣẹ́gun, ìwòsàn, ààbò nínú orúkọ yín tó ń ṣe agbára nínú ayé mi, tó ń ṣe agbára nínú ayé àmọ́ mi, tó ń ṣe agbára nínú ìdílé mi. Áá, bí kò ṣe agbára tí ń bẹ nínú orúkọ yín tí gbogbo egun máa ń wọlẹ̀, kí ni kí sẹ́ẹ̀lì mi kó máa wí? Mo gbé yín ga lọ́pọ̀lọpọ̀ fún agbára yín tó ń ṣe ìwòsàn, tó ń ṣe ìṣẹ́gun, tó ń ṣe ìdáǹdè, tó ń ṣe ìtúsílẹ̀ ní gbogbo ọ̀nà. Mo yìn, mo gbé yín ga, ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen. A sọ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí, Olúwa ṣàánú fún mi, ṣàánú fún mi. Ìwé mímọ́ sọ fún Abrahamu, ó ní rìn níwájú mi kò sì pé. Ẹ̀mí mímọ́ náà sọ nínú Báíbù náà ni.
First Peter 1:15 and 16. Ó ní ẹ jẹ́ pípé bàbá yín ṣe jẹ́ pípé, ẹ jẹ́ mímọ́ bàbá yín ṣe jẹ́ mímọ́. Ẹ jẹ́ ká náà sọ fún Ọlọ́run, Olúwa, mo fẹ́ gba agbára mímọ́. Torí àwọn tá a fẹ́ gbà mímọ́ ni. Agbára mímọ́ ò dẹ̀ lè dúró nínú ibi tí ìdọ̀tí wà, kò lè dúró níbi tí ẹ̀ṣẹ̀ wà, kò lè dúró níbi tí àìgbàgbọ́ wà. Ẹlòmíràn tá a bá ní ẹ jẹ́ ká mu ẹ̀jẹ̀ Jésù, tó bá ti gbàgbọ́, wàá máa rò pé ah, so sí tí mi ò sí níbẹ̀ tí mo wà lórí fóònù, báwo ni ẹ̀jẹ̀ Jésù ṣe, báwo ni mo ṣe fẹ́ mu ẹ̀jẹ̀ Jésù? Ìmídélè tó bá gbàgbọ́, ẹ̀jẹ̀ máa drop sínú wa. Ẹni tó bá gbàgbọ́, láìsí ìgbàgbọ́, a lè rí ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run. Àìgbàgbọ́ ẹ̀ṣẹ̀ ni. Tá bá gbàgbọ́, bá yé ń béèrè fún agbára Ọlọ́run yẹn, a máa rí pé ó ń ṣe kí ni ó ń wọnú ayé wa lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run alààyè, Olúwa, sọ mí di mímọ́ kí n lè gba agbára mímọ́. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù.
Ayérayé Ọlọ́run májẹ̀mú, Olúwa, sọ mí di mímọ́ kí n lè gba agbára mímọ́. Olúwa, sọ mí di mímọ́ kí n lè gba agbára mímọ́. Olúwa, sọ mí di mímọ́ kí n lè gba agbára mímọ́. Agbára ìsọdi mímọ́, Olúwa, gbé wọ̀ mí àtèmi àtàwọn mi àti ilé mi. Kí agbára mímọ́ yín kó lè sọ̀kalẹ̀ sínú ayé wa. Ògo ni forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen. Agbára tọ́lọ́run drop sínú ọkàn mi tó ní ká béèrè. Ó ní ká béèrè pé kó ń dáná ìsọjí sínú ayé wa. Iná ìsọjí. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ọkàn ti rẹ̀wẹ̀sì, ọ̀pọ̀lọpọ̀ ọkàn ń ṣàìsàn. Ó ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ẹlòmíràn ò ṣe kí ni ó ń ṣàìsàn, ṣùgbọ́n tí agbára ìsọjí bá wọ ibẹ̀, ó máa jíde. Ẹni tó ń gba àwẹ̀ tẹ́lẹ̀, àgbẹ̀wẹ̀ ẹ̀mẹ́ta lọ́sẹ̀ tẹ́lẹ̀ tó lè gbẹ ẹyọ kan, àgọ́ yẹn, ẹ̀mí yẹn ń ṣàìsàn. Ẹni tó máa ń jí lóru tẹ́lẹ̀ ṣe ṣọ́ọ̀rù tó lè ṣe mọ́, àgọ́ yẹn ń ṣàìsàn, ó nílò ìsọjí. Ó ní ká béèrè fún náà ìsọjí. Olúwa, dáná ìsọjí sínú ayé mi. Tá a bá béèrè fún ayé wa, a máa béèrè lórí òkè yìí. Olúwa, dáná ìsọjí ọ̀tún sórí òkè yìí. Gbogbo agbára tó fẹ́ dí iṣẹ́ àṣẹ ìyanu lọ́wọ́, kí Ọlọ́run kó ṣe kí ni kó kọlù ọ́, kí náà sọjí kó jí gbogbo ìdíwọ́ ìdènà, kó ṣe kí tó gbogbo ẹ̀mí ìrẹ̀wẹ̀sì náà ayé ọkùnrin náà ayé obìnrin, kí ẹ̀mí ìsọjí labẹ̀ kọjá, kí lè rí Ọlọ́run kó lè fà nínú ayé wa. Tó náà ẹ̀jẹ̀ bá mi wo Habakkuk chapter 3 yẹn, 1 to 3. Habakkuk chapter 3, 1 to 3. Ẹ já kì sí o. Mo sọ fún wa pé tá a bá ti ń sọ̀rọ̀ Ọlọ́run yẹn, ká máa rí i pé àwa ni ọ̀rọ̀ yẹn ń bá wí lẹ́sẹ̀kẹsẹ̀. Agbára yẹn á lè máa ṣiṣẹ́ nínú ayé wa. Ẹ má wò ó pé ẹ̀yà ọ̀rọ̀ tó ti kọ́ tipẹ́. No. Habakkuk ó wà ní after now.
Àdúrà Hábákúkù wòlíì lára Sígínótì. Olúwa, mo ti gbọ́ ohùn rẹ, ẹ̀rù sì bà mí. Olúwa, mú iṣẹ́ rẹ sọjí láàrin ọdún. Láàrin ọdún, sọ wọ́n di mímọ́. Sọ wọ́n di mímọ̀. Ní ìbínú rántí àánú. Olúwa yóò ti Tẹ́mánì wá, àti ẹni mímọ́ látòkè Páránì. Ògo rẹ̀ bo àwọn ọ̀run, ilẹ̀ ayé yóò sì kún fún ìyìn rẹ̀.
Ká fọ́ yẹn.
Dídán rẹ̀ sì dàbí ìmọ́lẹ̀, ìtànṣán rẹ̀ ń ti ìhà rẹ̀ wá, níbẹ̀ sì ni ìpamọ́ agbára rẹ̀ wà.
Wà, yes. Praise the living Jesus.
Hallelujah.
God bless you, my dear sister. Tí agbára sọjí bá wọnú ayé wa lẹ́sẹ̀kẹsẹ̀, gbogbo ohun tá a lè ṣe tẹ́lẹ̀, a máa bẹ̀rẹ̀ sí máa ṣe. Tí ẹ̀mí mọ́ bá sọ ẹ̀mí níwá jí, ọfà kọ̀ọ̀kan lè ráyè nínú àgọ́ wa. Tí agbára ìsọjí bá wọnú ayé wa, Sátánà rí wa pé this is Holy Ghost zone, má wọbẹ̀ o, má yabẹ̀. A nílò ẹ̀mí ìsọjí, a nílò agbára ìsọjí. Ẹ̀mí mọ́ sọ fún mi nígbà tí mò ń ṣẹ̀ṣọ́ lórí prógámù yìí, ó ní ọ̀pọ̀lọpọ̀ ti sùn nínú ẹ̀mí. Ó ní ọ̀pọ̀lọpọ̀ nílò ìbùkún nǹkan ńlá o. Ó ní kékeré tó ń ṣe fún, ó ló ti jẹ́ kó relax. Ó ní kò jẹ́ kó nítara. Sátánì ráyè wọlé, ó ń fẹ́ dín ìwọ̀nba tó ńlá tó ń bọ̀ níwájú yẹn. Ó fẹ́ di lọ́wọ́, òun ò dẹ̀ kíyèsára torí pé ó ti ṣe kí ni o, ó ti sùn nínú ẹ̀mí.
Ó ti sùn nínú ẹ̀mí. Níbo làwọn náà ti ń sùn nínú ẹ̀mí? Ẹni tọ́lọ̀ fẹ́ tó fẹ́ kọ́ ẹ̀yìn mansion fún, tó sì kọ́ bungalow fún, tó relax, tó làdúrà mi ti gbà. Ọlọ́run ní ètò gidi fún wa. Bá ṣe ń tẹ̀síwájú tá à ń gba agbára Ọlọ́run, bẹ́ẹ̀ ni ètò Ọlọ́run máa wá sí ìmúṣẹ fún wa nìyẹn. Òun ní agbára Ọlọ́run ò ṣe kò limit lójú kan. A gbọ́dọ̀ máa béèrè agbára Ọlọ́run yẹn títí ayọ̀ á máa fi kún, torí pé àwa ń sùn, Sátánì ọ̀tá wa ò sùn. Àwa ń relax, ọ̀tá wa ò sùn. Òun ló máa ṣe máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ wa níbí báyìí. Immediately tá a bá ti rí ìyanu yẹn, a máa relax. Tá a bá ń wá ìyanu yẹn, kò sí program tá à ní máa fara hàn bẹ́ẹ̀. Immediately tí a bá ti rí ìyanu kékeré yẹn, à á relax. Ọlọ́run dẹ̀ fẹ́ mú wa lọ síbi gíga. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ta kọ́ ní Tuesday, nígbà tí ọmọ ẹni tó kúrò ní primary school tó fẹ́ lọ secondary school, tó ṣe exam secondary school, tó relax, àti wọ yunifásitì máa ṣòro. Àkókò tó yẹ káwọn ọmọ yẹn ti kà wá ní àwọn ti jáde secondary school, wọn ò dẹ̀ tí ì débì kankan. Ìgbà ló yẹ kó sì kàwé gan, kó lè wọ higher institution. Bẹ́ẹ̀ ló ṣe rí inú ayé àwa náà nínú ẹ̀mí. Mummy, daddy, Ọlọ́run ní ká béèrè fún ìsọjí. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àti relax, àti rẹ̀wẹ̀sì ọkàn. Ẹlòmíràn àpà àwáwí ló ń bẹ nínú ọkàn ẹ̀. Àkókò tí ẹ̀mí máa ti jí, ẹ̀mí máa ní àwọn àti jí ẹlòmíràn pẹ́pẹ́pẹ́, dìde gbàdúrà. Tó bá ti ní orúkọ Jésù orí bẹ́ẹ̀dì, bẹ́ẹ̀ ni ìwọ tó ń sùn tẹ́mi wọ́n wá tọ́ ẹ, kí ló yẹ kó ṣe? Kó dìde kúrò lórí bẹ́ẹ̀dì yẹn. Bẹ́ẹ̀ Sátánì ò ní fẹ́ kó dìde, wọn náà àti wọ́n relax. Ohun kan tí Sátánì fẹ́ ṣe á lè ráyè ṣe é. Ẹ já béèrè fún ẹ̀mí ìsọjí. Tí ẹ̀mí ìsọjí bá wọnú ayé wa, àkókò tó yẹ ká jí láti gbàdúrà, kò sí agbára kan tó lè dá wa jókòó, kò sí. Òun ló sọ, ó ní àdúrà Hábákù wòlíì ní orí tí ó ní nóòtì. Ó ní, "Olúwa, mo ti gbọ́ ohùn rẹ, ẹ̀rù sì bà mí. Olúwa, mú iṣẹ́ rẹ sọjí láàárín ọdún. Olúwa, mú iṣẹ́ rẹ sọjí nínú ayé mi." Ẹ jẹ́ kí èmi ká ìmọ̀ àtẹ̀yìn wò. Òru mo thank God, mo ti fi ṣe kíní, mo ti fi ọ̀rọ̀ ẹ ṣe ṣọ́ọ̀rù fún ayé ẹnìkọ̀ọ̀kan. A dẹ̀ gbọ́dọ̀ rí àpẹẹrẹ ìsọjí yẹn lórí iṣẹ́ wa, lórí ọmọ, lórí ọkọ, lórí ìdílé wa. Ẹ̀mí ìsọjí gbọ́dọ̀ wọnú ayé wa lọ́tun. Májẹ̀mú tọ́lọ́run ní fún wa lóṣù yìí ó pọ̀. Kí ló ń di lọ́wọ́? Torí pa ti rẹ̀wẹ̀sì. Torí mò ń bẹ, mò ń ṣàlẹ́jọ́ náà pa, kí ló ń dí àwọn ìlérí yìí lọ́wọ́? Ó lọ́pọ̀lọpọ̀ ti relax. Ó ní gbogbo májẹ̀mú tó ní wọn jẹ́ kó wá sí ìmúṣẹ torí pé wọ́n ti relax, wọn ò gbàdúrà láti lè béèrè. A nílò personal prayer pẹ̀lú àwa pẹ̀lú Ọlọ́run wa láti béèrè ohun tá a fẹ́. Wàásù fún odindi ọjọ́ ọ̀sẹ̀ kan, kò síjọ́ kan tó máa dájú fúnra ẹ ṣe ìṣòro àfi ìṣòro Friday. Wàá tí wàá ṣe kí ni odindi ọ̀sẹ̀ kan, wàá fi jẹun láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ah, mummy, daddy, a nílò ìsọjí, a nílò ìsọjí. Ọmọ Ọlọ́run tó tẹ̀ ń lépa ilé ológo ló títẹ̀ fò bá tí ilé everyday oge àti jẹun títí di 12 nígbà tí ìṣe àgbàlagbà tó jẹ iyán ojoojúmọ́ before 10 ó ti jẹun. Ó nílò ìsọjí, ó nílò ìsọjí. Ẹ̀mí inú wa nílò ọgbà, ó nílò kíni? Kí ló ń jẹ ìsọjí wa? Agbára Ọlọ́run. Kí la lè fi sọjí náà mí? Agbára Ọlọ́run. Ká dẹ̀ máa kàrọ̀ Ọlọ́run. Níjọ́ la kàrọ̀ Ọlọ́run gbẹ̀yìn? Níjọ́ la gbé Báíbù gbẹ̀yìn? Àbíjọ́ tá a bá wá sí báyìí, tá a bá wá sí prógámù nìkan, tá a bá lọ ṣọ́ọ̀ṣì nìkan? Mummy, daddy, tó bá jẹ́ pé Sunday Sunday tablet ni wá, a nílò ìsọjí. Mo fẹ́ kó gbàdúrà ìsọjí yẹn. Tí agbára Ọlọ́run bá wọnú ayé wa, tí ẹ̀mí inú wa bá sọjí, tí ẹ̀jẹ̀ wa tó mára wa bá sọjí, tọkàn wa bá sọjí, ọfà tí Sàtánì bá rán wá, ó máa padà tó ti ń bọ̀ ní ìlọ́po méje lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Torí àgọ́ wa ti dínà. A máa gbàdúrà ní wákàtí pé Olúwa, sọ mí jí. Tọ́lọ́ tí a nílò sí ọjà tó lọ déédéé, ó nílò ìsọjí. Business tó lọ déédéé, ó nílò ìsọjí. Òun ní promise and fail òde ní tẹ́lẹ̀, ó nílò ìsọjí. Àwọn kan jókòó sórí ẹ̀tọ́ wa, ó nílò ìsọjí. Ó nílò nǹkan kan ò tètè rí gbà lákòókò, ó nílò ìsọjí láti lè gbé ẹ̀tọ́ wa.
Ayọ̀ wa yẹn, a nílò ìsọjí láti gbà á. Ìdùnnú wa yẹn, a nílò ìsọjí agbára Ọlọ́run láti gba ìdùnnú wa lọ́wọ́ àwọn sọ̀tẹ́rìgbà àwọn ta tó yí wa ká. Wọn ò fẹ́ ká láyọ̀, wọn ò tẹ̀ fẹ́ ká dunnú. Gbogbo plan wọn ni pé káwọn ṣe kí ni o, káwọn rí wa mú. Ṣùgbọ́n wọ́n ti mọ́fo lórí ayé wa torí pé a ti wà níwájú Ọlọ́run. A ti wà níwájú Ọlọ́run alààyè tó ń ṣẹ́gun fúnni. Mo dẹ̀ gbàdúrà agbára ìsọjí, ẹ̀mí ìsọjí ní gbogbo ọ̀nà wa. Ẹ̀mí máa dáná yẹn sínú ayé wa ní ìrọ̀lẹ́ yìí in the name of Jesus Christ. Ìsìríkà oríkà santa kọ́ríkà bọ̀rẹ̀kà zotoríkà ṣẹ́mà lábẹ́ ọ̀run ṣíṣí, ọ̀run á rọ agbára ìsọjí, á rọ sínú ayé wa in the name of Jesus Christ. Inú tó gbà mọ́, ó nílò ìsọjí. Tí ẹ̀mí ìsọjí bá wọnú yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, gbogbo agbá, gbogbo ohun tó kú nínú yẹn á ṣe kí ni o, á gba ìsọjí, á sọjí padà. Ẹyin tó kú á gba ìsọjí lẹ́sẹ̀kẹsẹ̀, nílé ni ọmọ máa wọ ọbẹ̀. Tí ẹyin bá kú nínú ẹ, tó bá tí ẹyin bá wà nínú inú obìnrin tó bá ní ìsọjí, tó bá níná, ó máa wà lójú kan, kò ní lè gbéra. Ṣùgbọ́n mi délé, tí agbára ìsọjí bá wọ ọbẹ̀, ó máa jí, ó máa dìde láti gba agbára, láti iṣẹ́ tọ́lọ́, láti gba ọmọ. Lọ ṣe exam, ó fail, ó nílò ìsọjí. Agbára ìsọjí ló kù fún wa. Òun béèrè ìrànlọ́wọ́, ò rí ìrànlọ́wọ́ gbà, ó nílò ìsọjí. Agbára ìsọjí ló lè fi jẹ́ ká rí ìrànlọ́wọ́ gbà, kó lè jẹ́ ká rí àánú gbà. A máa lọ síwájú Ọlọ́run. Tí agbára ìsọjí bá wọnú ayé wa, ayé kọ̀ọ̀kan, ọ̀tá kọ̀ọ̀kan ní dírẹ́yà ìbò láti borí wa. Ó ní láàárín ọdún, láàárín ọdún, sọ wọ́n di mímọ̀. Tí Ọlọ́run bá sọ wá jí, gbogbo àwọn nǹkan tá à ń béèrè á di mímọ̀, á jẹ́rìí, wọn bá wa gbégbá ọpẹ́. Ohun tó lọ déédéé yẹn á di àṣẹ déédéé. Ẹ̀tọ́ wa yẹn, tí agbára ìsọjí bá wọnú ayé wa, ọwọ́ tó wà lọ́wọ́ ẹ̀ náà máa release ẹ̀ by fire by force. Olólùwọ́n ti Tẹ́mánì wá àti ẹni mímọ́ láti òkè Báránì Sarah, ògo rẹ̀ sì bu àwọn ọ̀run, ilẹ̀ ayé sì kún fún ìyìn rẹ̀. Nígbà tí ẹ̀mí ìsọjí bá wọnú ayé wa, ògo Ọlọ́run á bú jáde nínú ayé wa. Ohun gbogbo tá à ń fẹ́ yẹn á tẹ̀ wá lọ́wọ́. Kí ló máa tẹ̀lé? A máa máa yin Ọlọ́run. Mo sì gbàdúrà, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjọ́ Ọlọ́run àlà, bí agbára ìsọjí yẹn ṣe ń wọnú ayé wa lọ́wọ́lọ́wọ́, ògo Ọlọ́run á tàn nínú ayé wa.
Amen.
Ògo Ọlọ́run á tàn nínú ayé wa. Màkàórí kàṣíntúrí kàṣímà. Iṣẹ́ àṣẹ ìyanu tá a máa fi máa yin ọba àwọn ọba á fà nínú ayé wa lẹ́sẹ̀kẹsẹ̀ in the mighty name of Jesus Christ. Mọ́mí, daddy, brother, lẹ́yìn àdúrà iṣẹ́, ẹ̀mí ìyìn agbẹnuwa kan. Ohun tá a lè ṣe tẹ́lẹ̀ abẹ́sì máa ṣe in the mighty name of Jesus Christ.
Amen.
Ìyanu tó máa fà nínú ayé ọ̀tá máa ní ẹ bá mi yin Ọlọ́run, ẹ bá mi ká hallelujah lórí òkè yìí, lẹ́yìn àdúrà yìí, lẹ́yìn agbára Ọlọ́run tó fẹ́ bèrè, á fà nínú ayé wa in the name of Jesus Christ. Kò sí bí ọ̀tá ṣe lè gbógun tó, kò sí bí ọ̀tá ṣe làkàkà tó, lẹ́yìn agbára ìsọjí, bó bá ṣe wọnú ayé, gbogbo làkàkùkù ọ̀tá á di àwátì lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Mọ́mí, béèrè fún ìsọjí kí ẹ̀mí ìrẹ̀wẹ̀sì ẹ kó jáde. Gbádìí, ẹ béèrè fún ìsọjí kẹ́mí àwáwí yẹn kó gbiná sọnù. Ẹ jẹ́ béèrè fún ẹ̀mí ìsọjí kí gbogbo làkàkà òkùnkùn nínú ayé wa kó gbẹ dànù. Ọlọ́run nìkan ló ń gbé ni, ló ń sọ ní jí. Mo lè gbàdúrà pé agbára ìsọjí á wọnú ayé wa. Ẹ ti wo nǹkan tó ó ní, dídán rẹ̀ sì dàbí ìmọ́lẹ̀ tó ń jáde láti ọwọ́ rẹ̀ wá, tí ń bẹ ní ìpamọ́ agbára rẹ̀. Tí ẹ̀mí ìsọjí bá wọnú ayé wa, ohun gbogbo tá a bá ń dáwọ́lé, ó máa ṣe kí ni o, ó máa ṣe déédéé, torí ìmọ́lẹ̀ Ọlọ́run á máa mọ́lẹ̀ sí wa lára. Òkùnkùn ọkàn ò lè dúró níbi tí ẹ̀mí ìsọjí bá, àgọ́ tí ó bá ní ìsọjí agbára Ọlọ́run, òkùnkùn ò lè wọbẹ̀, kò lè lágbára níbẹ̀. Tó náà la ṣe máa lọ síwájú Ọlọ́run. A fẹ́ lọ fi ìṣẹ́jú mélòó tó kù gbàdúrà. Nǹkan tá a máa máa béèrè ni pé, Olúwa, dáná ìsọjí rẹ sínú ayé mi. Kọ́tọ́lọ́ ni, Olúwa, dáná ìsọjí ẹ, dáná ìsọjí, dá sínú ọkàn mi, dá sínú ilé mi, dá sínú iṣẹ́ mi, dá sínú oko mi, dá sínú ayé. Àmọ́ gbogbo bí tá a bá ti rí pé a ti relax yẹn, béèrè fún náà ìsọjí ọkàn ẹni.
Gbogbo program márààrún tẹ́lẹ̀, kò sí kankan tí kì í farahàn. Ṣùgbọ́n torí pé a ti rí nǹkan kékeré gba, a ti relax, nǹkan ńlá dẹ̀ ń bọ̀ lọ́nà. A ò wá èèyàn wá sórí òkè yìí, ṣùgbọ́n wá ọba àwọn ọba wá. Sísá mi kan lóyìn jẹ́rìí fún alẹ́ ẹ̀kọ́ ni pé ìjọ Friday gbà tó máa jọ ìṣọ́ru yìí, pé gbogbo ara tó gbé ẹsẹ̀ gbogbo ẹ̀ lóró pẹ̀lú àtáàkì torí lójú oorun. Ṣùgbọ́n gbà tó yẹ pé Ọlọ́run àlàyé wá, ó láyé ìgbà táwọn ìpátá parí ìṣọ́ru yẹn, olódà pé ṣe náà gbé kinní ẹ̀ sí lára, gbogbo ẹ̀ dẹ̀ ṣe kíni, ó dẹ̀ kúrò, ó dẹ̀ ríran ìṣẹ́gun ọ̀tun. Torí pé Ọlọ́run àlàyé la wá wá, àwa èèyàn wá. Agbára tá a fẹ́ béèrè, Ọlọ́run ló tó, Ọlọ́run tó dá wa, tó fomi sí wa lára, ó ló lè fún wa. Mò ń sọ fún wa, mi ò ní agbára kankan tí mo lè fún ẹnikẹ́ni. Èmi náà bẹ́ẹ̀ ṣe ń béèrè, ẹni pé èmi náà máa ń béèrè. Mi ò ní dákẹ́, tẹ́mi náà nílò agbára ọ̀tun àtẹ̀mí àtàmọ́ mi. Mi ò ní pé àdúrà kí n máa sọ pé kí n máa wojú pé kẹ́nìkan máa kí àwọn kan máa gbẹ. Èmi náà sì nílò agbára Ọlọ́run. Mi ì tí ì ní kankan, èmi náà nílò agbára ìsọjí tọmọtọmọ mi. A ṣe ń jẹ́rìí kí gbogbo wa lè máa ṣe kí ni o, ká lè máa jẹ́rìí papọ̀, kí ayọ̀ wa kó máa kún, kó má ṣe pọ̀ síbì kan. Mo sì gbàdúrà láti orí ìtẹ́ wa, ayọ̀ wa, ìdùnnú wa, ìgbéga wa, ìṣeré wa lẹ́yìn àdúrà yìí á fà nínú ayé wa lọ́tun in the name of Jesus Christ. Ọkàn ìrẹ̀wẹ̀sì wa á sọjí, ọkàn àwáwí wa á sọjí in the name of Jesus Christ. Gbogbo ibi tá a ti lè gbàdúrà tẹ́lẹ̀, á bẹ̀rẹ̀ sí máa gbàdúrà in the name of Jesus Christ. Àti béèrè fún agbára wà mímọ́ láti lè gba agbára Ọlọ́run tó ní ẹja lọ síwájú Ọlọ́run yẹn lọ́tún. Olúwa, dáná ìsọjí rẹ sínú ayé mi. Àní sọ tún lórí ayé wa nìkan, lórí ọmọ wa, lórí ọkọ wa. A ń gbàdúrà yẹn bá ṣe ń gbà lẹ́ẹ̀mẹ́ta ká tó lọ lò ó fún agbára láti béèrè. Olúwa, dáná ìsọjí ẹ sínú ayé, dá sínú ayé àmọ́ mi, dá sínú ayé ọmọ kan máa yá mọ́, dáná ìsọjí ẹ sínú oko mi, dáná ìsọjí ẹ sínú iṣẹ́ mi. Ìwọ tó ń wá ọmọ, inú ẹ ló máa gbàdúrà. Olúwa, dáná ìsọjí sínú mi. Gbogbo èyí tó ti kú nínú mi kó lè ṣe kí ni o, kó lè gba agbára ìsọjí ọ̀tun. Ọmọléèwé a máa ní, Olúwa, dáná ìsọjí sínú ọpọlọ mi kí lè máa ṣàṣeyọrí gbogbo ọ̀nà mi. Ìsìríkà oríkà sóńtóríkà ṣìmà. Ẹjá béèrè, Olúwa, dáná ìsọjí ọ̀tun sínú ayé mi. Olúwa, dáná ìsọjí ọ̀tun sínú ọkàn mi. Olúwa, dáná ìsọjí ọ̀tun sínú ilé mi. Ó yá, ẹjá sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ẹ̀mí mímọ́, ẹ̀yin lẹ sọ pé nínú ọdún ẹ máa sọ wá jí. Gbogbo ibi ta ti nílò ìsọjí nínú àgọ́ mi, nínú àgọ́ àmọ́ mi, ọkọ máa ya mọ́ iṣẹ́ wa ní iṣẹ́ ìránṣẹ́ ni. Olúwa, dáná ìsọjí sínú ayé wa lọ́tún. Olúwa, dáná ìsọjí sínú ọkàn mi, dáná ìsọjí sínú ẹ̀mí inú mi, dáná ìsọjí sínú ayé mi látọrí mi débi ìkọ́nà ẹsẹ̀. Ọlọ́run ìsọjí, Olúwa, dáná ìsọjí sínú ayé mi kí gbogbo ohun tó ti kú kó lè sọjí. Dáná ìsọjí sínú ayé àmọ́ mi, ọmọ kan máa ya mọ́ ní iṣẹ́ wa ní òkò wa ní iṣẹ́ ìránṣẹ́ ni. Olúwa, dáná ìsọjí. Olúwa, dáná ìsọjí nínú ìhà wa gbogbo. Olúwa, dáná ìsọjí nínú ọkàn gbogbo, nínú ẹ̀mí inú wa ní. Olúwa, dáná ìsọjí nínú ọkàn mi. Olúwa, dáná ìsọjí. Ẹ̀mí mọ̀, dáná ìsọjí, dáná ìsọjí, dáná ìsọjí, dáná ìsọjí. Ẹ gbàdúrà yẹn. Màkàórí kẹsìmà ìsìríkà orí kẹsìntòrí kẹsìmà makauri kasima makauri kasuntori kashima mikauri kasuntori kashima makauri kasuntori kashima makauri kasima. Olúwa, dáná ìsọjí ọ̀tun sínú ayé mi. Olúwa, dáná ìsọjí ọ̀tun sínú ayé mi. Olúwa, dáná ìsọjí ọ̀tun sínú ayé mi. Olúwa, dáná ìsọjí sínú ọkàn mi. Iná ìsọjí, Olúwa, máa jò, máa jò, máa jò, máa jò, máa jò nínú ara mi, nínú ẹ̀jẹ̀ mi, nínú ọkàn mi, látọrí débi ẹ̀kọ́ rẹ̀ ẹsẹ̀. Iná ìsọjí ó yá sọ̀kalẹ̀ sínú àgọ́ àmọ́ mi, sínú àgọ́ ọmọ kó máa yá mọ́, sínú iṣẹ́ wa, sínú oko wa, sínú iṣẹ́ ìránṣẹ́ ìní lójó lójú àlá wa. Iná ìsọjí sọ̀kalẹ̀, máa jò, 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 máa jò. Ẹ̀mí mímọ́, Olúwa, Olúwa, jọ nínú àánú rẹ̀. Olúwa, sọ mi jí, sọ ọmọ mi jí, sọ ọmọ mi jí, sọ ìdílé mi jí. Olúwa, sọ wá jí. Agbára ìsọjí rẹ̀, Olúwa, gbé wọ̀ wá. Olúwa, gbé agbára ìsọjí rẹ̀ wọ̀ mí. Olúwa, sọ mi jí. Agbára ìsọjí tó máa sọ gbogbo tó ti kú nínú ayé mi tó máa sọjí. Agbára ìsọjí tó máa sọ gbogbo tó ti kú nínú ayé àmọ́ mi tó máa sọjí. Olúwa, dáná ìsọjí ẹ sínú ayé mi. Olúwa, dá sínú ayé mi. Olúwa, dá sínú ayé mi. Olúwa, dá sínú ayé mi. Makaurika sinta pikaurika kaurika sunturika shima Isirika urika sunturika shima kaurika sunturika shima. Isirika urika santa korika barika sunturika shima kaurika sunturika shima. Isirika urika sunturika shima. Maurika bakurika shima makaurika sunturika shima kaurika sunturika shima. Olúwa dáná ìsọjí rẹ sínú ayé mi. Olúwa dáná ìsọjí rẹ sínú ayé mi. Olúwa dáná ìsọjí rẹ sínú ayé mi. Olúwa dá sínú ayé mi. Olúwa dá sínú ayé àmọ́ mi. Olúwa dá sínú ilé mi. Isirika bakurika bakurika shima makaurika sunturika shima kaurika sunturika shima kaurika sunturika shima. Jésù Kristi Olúwa wa. Amen. Ìyá máa ti lọ béèrè lẹ́ẹ̀kejì. Orin yẹn sọ pé sọ mí jí Jésù, sọ mí jí, sọ mí jí Jésù, sọ mí jí o, kàráyé má ta mí lọ́fà, sọ mí jí bàbá. Sọ mí jí Jésù, sọ mí jí o, sọ mí jí Jésù, sọ mí jí o, kàráyé má ta mí lọ́fà, sọ mí jí bàbá. Sọ mí jí Jésù, sọ mí jí. Ẹja kọrin yẹn bá ṣe ń kọrin, agbára ìsọjí ẹ̀ ń wọnú ayé wa. Sọ mí jí Jésù, sọ mí jí o, kàráyé má ta mí lọ́fà, sọ mí jí bàbá. Sọ mí jí Jésù, sọ mí jí, sọ mí jí Jésù, sọ mí jí o, kàráyé má ta mí lọ́fà, sọ mí jí bàbá. A máa gbàdúrà yẹn. Tẹ́ bá wo ní Isaiah 52 verse 1, ó ní jí jí, gbé ara, gbé agbára rẹ wọ̀, ìwọ Síónì, gbé àgọ́ ògo rẹ wọ̀, ìwọ Jerúsálẹ́mù. Ọlọ́run sọ fún wa níbi ìbá pé ká jí, ká gba agbára tó máa jí wa, agbára tó máa sọ wá jí kúrò lójú oorun wa, agbára tó máa sọ wá jí kúrò nínú ẹ̀mí ìrẹ̀wẹ̀sì, agbára tó máa sọ wá jí kúrò nínú ẹ̀mí àwáwí, agbára tó máa sọ wá jí kúrò nínú ẹ̀mí pé wọ́n ṣe mo ti gba eléyìí ná. Ó lóun ní ètò rere fún ẹ, béèrè fún agbára sọjí. Ó ní èrò tó ní sí wa, ó ní èrò rere ni, kì í ṣe fún ibi. Ọlọ́run ní ká, Ọlọ́run fẹ́ sọ wá jí tó náà, mo fẹ́ ká jí, ká gba agbára ìsọjí ẹ látòrí tẹ̀ wá. Tí agbára ìsọjí bá wọnú ayé wa, ara yóò ní ta wá lọ́fà, kò ní ta ọmọ lọ́fà. Agbára ìsọjí bá wọnú omi àtẹ̀jẹ̀ wa, bí ọ̀fà ẹ bá wá ní ìlọ́po méje ló máa padà, gẹ́gẹ́ bó ti wà nínú Sárómi 28:7. Ó ní tí ọ̀tá bá wá, ní tí ọ̀tá bá gbógun tó bá tafà lẹ́ẹ̀kan, ó máa padà lẹ́ẹ̀méje. Tí agbára ìsọjí bá wọnú ayé wa, ó ní bí ọ̀tá bá ìdè bí irú omi, ó lé ẹ̀mí Ọlọ́run àṣẹ kí ni o, á gbé ọ̀pá sókè sí wọn. Agbára ìsọjí tó ń bẹ nínú ayé wa ni á dá ogun padà sọ́dọ̀ ọlọ́gun, á dá ọfà padà sọ́dọ̀ ọlọ́fà. Ẹ já béèrè lẹ́ẹ̀kejì ká tó lọ lu agbára yẹn. Olúwa dáná ìsọjí ọ̀tun sínú ayé mi. Iná agbára ìsọjí, Olúwa dá sínú mi. Iná agbára ìsọjí, Olúwa dá sínú ọkàn mi. Iná agbára ìsọjí, Olúwa dá sínú mi, dá sínú àgọ́ mi, dá sínú àgọ́ ọmọ mi. Tó bá ní iná agbára ìsọjí, kò ní ìdí kó ṣe máa pẹ́ kó tó mọ̀ pé ó yẹ kó ṣe ṣọ́ọ̀rù. Kò ní ìdí kó ṣe máa pẹ́ ká tó mọ̀ pé ó yẹ ká ṣe eléyìí, ká ṣe tọ̀hún. Agbára ìsọjí yẹn ṣe kí ni ó ń ṣiṣẹ́ agbára ìmídélé. Tó bá ti débi iṣẹ́ ẹ, tí ó bá ní agbára ìsọjí, ò ní kó dé àwọn dé ọ́fíìsì, wà á lọ jókòó sórí iṣẹ́, wà á jókòó, wà á kàn máa ṣiṣẹ́ láì jẹ́ tí iná ìsọjí bá wà nínú ayé ẹ, kó tó jókòó, wà á gbé ọwọ́ sórí iṣẹ́ àtòrí tébù ẹ̀, wà á gbàdúrà níbi ọjà ẹ̀, wà á gbàdúrà síbi ọjà, wà á pé iná sí kó tó jókòó. Gbogbo iṣẹ́ tó ń ṣe lọ́gànjọ́ òru, ó ti ṣe kí ni o, ó ti lé padà. Bẹ̀rẹ̀ tí ò bá sì sọjí mídélè, tó bá ti dọ́fíìsì, ó ti jókòó nìyẹn, ó ti bẹ̀rẹ̀ sí ní bá wọn sọ̀rọ̀, ó ti bẹ̀rẹ̀ sí ṣe gbẹ̀. Gbogbo ọ̀fà tó rán sórí tébù, sórí ṣíṣá, lórí lọ́gànjọ́ òru kọ́, ṣó ti lé wọn padà? Ṣó ti lé wọn padà? Torí pé kò sí sọjí, kò sí agbára. Ẹ já sọ fún Ọlọ́run, ó lè ní agbára ìsọjí lára kó débi ọjà ẹ, kó ti gbàdúrà, kó ti lé gbogbo àwọn ẹ̀mí ẹ kúrò, kó ti dáná síbẹ̀. Wà kọ́sọ́mà wá gbogbo iṣẹ́ ibi tó ń ṣe síbẹ̀, àwọn tó fẹ́ kó tà láwọn ní ogun yẹn máa padà sí àwọn náà nítajà ní ọjọ́ yẹn. Tó dẹ̀ já lọ síwájú Ọlọ́run lẹ́ẹ̀kejì. Olúwa dáná iná agbára ìsọjí dá sínú mi. Olúwa dáná agbára ìsọjí sínú mi, kí aráyé kó má ṣe rí mi mú, kó má ṣe ta mí lọ́fà, kó má ṣe borí mi, kí rẹ̀wẹ̀sì inú mi kó lè jáde, kí ẹ̀mí àwáwí kó gbiná sọnù. Ẹlòmú èrò ikú ni tiẹ̀. Nígbà tí ìwé mọ́ sọ pé àwa kì yóò kú kankan, Ìpé yè la ó máa yè. Tí ẹ̀mí ìsọjí bá wọnú ayé wa, ẹ̀mí ìyè la máa máa rò, bá ṣe máa lọ síbi gíga, bá ṣe máa nǹkan rere la máa máa béèrè lọ́wọ́ Ọlọ́run, kì í ṣe èrò ikú. Nígbà tó sọ pé kò sọmọ ọwọ́ tó máa kú before 100 ọdún, ó dẹ̀ tí pé 50, ò ronú ikú. Kí ló fa ikú? Kò sí ikú fún wa, torí pé ẹni tó ń bẹnu ayé wa jẹ́ ẹni tó ń bẹnu ayé lọ. Ìyè ló ń bẹ nínú ẹ. Mummy, daddy, mú èrò ikú kúrò nínú ọkàn ẹ. Ń bẹ́ẹ̀ tí bá rèrò rere, ẹ jẹ́ béèrè, Olúwa dáná agbára sọjí sínú mi, kí gbogbo ohun tó ti kú nínú mi kó lè gba àyè. Ó yẹ ẹjá sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú orí òkè gbógun mi, mò ń béèrè fún iná agbára ìsọjí. Iná agbára ìsọjí dá sínú mi, dá sínú mi, dá sínú mi, dá sínú mi, àtẹ̀mí àtàwọn ọmọ mi àtọmọ ọkọ ọmọ ìyá ọmọ. Olúwa dáná agbára ìsọjí sínú wa. Olúwa dá sínú wa. Olúwa dá sínú wa. Lójú òun ló jàlá wa, agbára iná ìsọjí ó yá sọ̀kalẹ̀ sínú ayé wa. Olúwa sọ̀kalẹ̀ sínú ayé mi, sínú ayé àmọ́ mi. Iná agbára ìsọjí ó yá máa jò nínú ìlọ́po méje nínú àgọ́ mi, nínú àgọ́ ọmọ mi, nínú àgọ́ ọmọ ọkọ ọmọ ìyá ọmọ. Ó yá máa jò, máa jò, máa jò, máa jò, máa jò. Iná agbára ìsọjí sọ̀kalẹ̀ láti jó gbogbo iṣẹ́ òkùnkùn, láti jó gbogbo agbára tó ń yọ wá lẹ́nu lójú olójàlá, láti jó wọn run. Iná agbára ìsọjí Ọlọ́run àlà ó yá sọ̀kalẹ̀ sínú ayé wa lódìdí. Ó yá máa jò nínú ọjà ọmọ mi, níbi iṣẹ́ wọn ni, nínú òkò wọn ni, nínú ìgbéyàwó ọmọ mi. Iná agbára ìsọjí sọ̀kalẹ̀, ó yá máa jò. Níbi tí agbára Ọlọ́run ìsọjí bá ń jò, kò sí àìní fún ẹnikẹ́ni tí iná agbára Ọlọ́run ìsọjí bá ń jò nínú ayé ẹ̀. Ẹ̀mí mọ́ fúnra ẹ̀ ló máa tọ́ wa sọ́nà. Ẹ já béèrè. Níbi tí agbára Ọlọ́run ìsọjí bá wọnú ayé wa, kò ní sí àìsàn. Béèrè, béèrè. Iná agbára ìsọjí sọ̀kalẹ̀ sínú àgọ́ mi, máa jò nílọ́po méje. Sọ̀kalẹ̀ sínú iṣẹ́ ìránṣẹ́, sínú orí òkè gbógun mi. Iná agbára ìsọjí tó máa sọ ohun gbogbo tó ti kú nínú ayé wa, tó máa sọjí lẹ́sẹ̀kẹsẹ̀, sọ̀kalẹ̀ sínú iṣẹ́ ìránṣẹ́. Tíṣẹ́ àṣẹ ìyanu máa máa farahàn, tẹ́lẹ̀ máa máa tẹ̀lé. Agbára Ọlọ́run ìsọjí sọ̀kalẹ̀, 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 sọ̀kalẹ̀. Makaurika zunturika jema, esirika urika, bakurika jema, makurika zanta kurika jema, esiri kurika jema, murika za kaurika jema, esiri kurika jema, murika zari kurika jema ka, bikaurika zunturika jema, maurika si, misirika urika zanta kurika jema, murika zari kaurika zanta kurika barika zanta ka kukuma kaurika zunturika jema, esirika urika zunturika jema, murika sirika urika zanta kurika barika zunturika jema, isirika urika zanta ko purika bikaurika chima, esirika urika bakaurika chi, esiri kurika chima. Ẹ̀mí mímọ́ yìí lábẹ́ ẹni lẹ́kìnní ní ká béèrè fún ẹ̀mí ìsọjí. Olúwa dáná agbára ìsọjí sínú ayé wa àti àtàwà Nàìjíríà tó wà lókè òkun, àwọn táyì máa wo message táyì máa fi ṣèṣọ́rù. Olúwa dáná agbára ìsọjí sínú ayé wa. Olúwa dá sínú wa, àtàwọn àtọmọ àtọkọ máa yá mọ́ ni. Olúwa dá sínú wa, Olúwa dá sínú wa. Iná agbára ìsọjí, iná agbára ìsọjí sáyẹ̀tì Sàtánì ò ní fi àgọ́ wa ṣàìsàn. Ó mà káwóríkà sí mà tí àgọ́ wa ò ní fàyè gba àìsàn. Màkàóríkà sí mà. Iná agbára ìsọjí tí ń ṣí ẹ̀gàn dànù, tí ń ṣí àbùkù dànù, tí ń mú ogun promise and faith tó ń jẹ́ òdi àwátì lẹ́sẹ̀kẹsẹ̀. Agbára iná ìsọjí tó mú gbogbo ìmọ̀ òkùnkùn tó ń sọdá sọ́nà ayé lẹ́sẹ̀kẹsẹ̀. Olúwa dáná agbára ìsọjí ẹ sínú wa. Gbogbo tá ti rẹ̀wẹ̀sì nínú ọkàn, nínú ẹ̀mí, tí rẹ̀wẹ̀sì ọkàn ní ráyè nínú ayé wa mọ́, Olúwa dáná agbára ìsọjí sínú wa. Olúwa dá sínú ìjọ yìí. Olúwa dá sínú ayé wa. Olúwa dá sórí òkè yìí, kí gbogbo àwọn àdàlẹ̀ èèyàn tó máa fi gbé dànù lẹ́sẹ̀kẹsẹ̀, gbogbo àwọn tó ń dí ìlérí Ọlọ́run lọ́wọ́ tó máa fi dẹni àwátì, tó máa rí pé bí yóò ṣe dúró. Olúwa dáná agbára ìsọjí sọ̀kalẹ̀ sínú iṣẹ́ ìránṣẹ́. Olúwa sọ̀kalẹ̀ sínú ayé mi lábẹ́ ọ̀run ṣíṣí. Olúwa dáná agbára ìsọjí sínú wa. Olúwa dá sínú wa. Olúwa dá sínú mi. Olúwa dá sínú wa. Olúwa dá sínú mi. Olúwa dá sínú ayé àmọ́ mi. Olúwa dá sínú iṣẹ́ ìránṣẹ́ àmọ́ mi. Olúwa dá sínú òkò wọn. Olúwa dá sínú ayé wa lójú olójàlá ẹnì kọ̀ọ̀kan wa. Iná agbára ìsọjí dá sínú wa, dá sínú wa, dá sínú wa, dá sínú wa, dá sínú wa. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á ti gbà lẹ́ẹ̀kẹta. Orin yẹn, orin ẹjá tuntun, orin yẹn kọ, ká kọ nínú ẹ̀mí. Bá ṣe ń kọ, agbára yẹn máa wọnú ayé wa. Wàá wo gbogbo tó a lè ṣe tẹ́lẹ̀, lẹ́yìn àdúrà yà máa bẹ̀rẹ̀ sí máa ṣe. Bóyá tó yá máa gbàdúrà tẹ́lẹ̀, bí 30 minutes ó ti sùn, 10 minutes ó ti kò ń ka Bible. Ẹlòmíràn tó bá ti gbé Bible báyìí, tó bá ní kò ń kà, kó tó ka verses 2, oorun ti lọ.
Torí pé kò sí ìsọjí. Sátánì dẹ̀ ti mọ̀ pé tó bá lè ka ọ̀rọ̀ Ọlọ́run yẹn, kó ka chapter kan, ó gba agbára ọ̀tun nìyẹn. Á forun kùn ún torí pé òun náà ò ṣe kí ni o, kò sọjí, kò sọjí. Mummy ń jọ́ láti gbé Báíbù gbẹ̀yìn, daddy ń jọ́ láti ka Báíbù gbẹ̀yìn, torí pé kò sẹ́mi ìsọjí ni. A gbọ́dọ̀ ní quiet time, a gbọ́dọ̀ ní àkókò tá a máa máa ka Bíbélì, a gbọ́dọ̀ ní àkókò tá a máa máa gbàdúrà. Nígbà tí ó ní tí ọba ti rí ìgbàlà dìde fún ìgbàlà ẹlòmíràn, ṣé ìgbà tó bá sọjí ló máa gbàdúrà fún ẹlòmíràn? Ìgbà tó bá sọjí ló máa gbàdúrà fún ogun ẹlòmíràn pé òun báyìí lágbájá ńlá kọjá, Olúwa bá mi ṣẹ́ fún. Ṣùgbọ́n nígbà tí wọ́n fúnra ọgbà ìsọjí láti ṣẹ́gun ayé ẹ̀, báwo ló ṣe fẹ́, báwo lọ́lọ́run ṣe fẹ́ lò ẹ́ pẹ̀lẹ́ ẹlòmíràn? Olóhùn dẹ̀ sọ pé ó ní àwa ò gba agbára nígbà tẹ́mọ̀ bá balẹ̀ wá, ìgbà ẹ̀ la máa ṣe ẹlẹ́rìí káàkiri gbogbo àgbáyé. Agbára tó gbà, ṣé ó jẹ́ kí iná sọjí wọbẹ̀ láti ṣẹlẹ́rìí fún Kristi? Ẹ já lọ síwájú Ọlọ́run lẹ́kẹ̀ta. Olúwa, nínú ẹ̀mí, nínú ara, mo nílò ìsọjí. Dáná agbára ìsọjí sínú mi, nínú ẹ̀mí, nínú ara, dá sínú ọkàn mi, dá sínú ayé mi, dá sínú ẹ̀mí mi, kí lè jẹ́ ohun èlò tó lọ́lá fún yín, kí lè wúlò fún yín. Sábà tí ń jèrè ọkàn fún Ọlọ́run, inú Ọlọ́run máa dùn. Fúnra Ọlọ́run ló máa ń pèsè fáwọn tọ́lọ́run jèrè, tó ń jèrè ọkàn fún Ọlọ́run. Fúnra Ọlọ́run ló máa ń jagun àwọn tó máa ń ṣe kí ni o, tó ń jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ kó jẹ́ kókó fún wọn. Fúnra Ọlọ́run ló máa jà fún ẹnikẹ́ni tó bá ń gbàdúrà fún iṣẹ́ ìránṣẹ́, tó ń gbàdúrà fún àwọn ọmọ Jésù, fún ìránṣẹ́ Ọlọ́run, tó ń gbàdúrà fún ìgbésókè ayé wọn àtọmọ wọn àti ilé wọn. Fúnra Ọlọ́run ló máa ń jà fún wọn. Ṣùgbọ́n tá a bá ní ẹ̀mí ìsọjí, a lè ṣe é. Síríkà oríkà tí ó ń toríkà ṣímà ká oríkà símà. Ẹni tọ́lọ̀ bá sọjí, ẹ wo àwọn ọ̀ṣà yẹn tó bá ní wọ́n gbàdúrà fún àwọn kan fẹ́ ṣubú, àwọn kan máa sá kúrò, wọn ò ní lè dúró lẹ́yìn wọn torí pé wọn ò ní agbára ìsọjí. Wọ́n máa rò lọ́kàn pé tẹ̀mí ìbá jáde, ó lè bà lé wọn, torí pé wọn ò ní ẹ̀mí ìsọjí, wọn ò ní agbára ìsọjí, wọn ò ní iná ìsọjí, wọ́n máa sá sẹ́yìn. Ṣùgbọ́n tó bá ní agbára ìsọjí, á ti mọ̀ pé ìyá Ọlọ́run ló ń ṣe ìtúsílẹ̀. Ìtúsílẹ̀ tọ́lọ́run ṣe kò lè pa ìránṣẹ́ Ọlọ́run. Ẹ já lọ síwájú Ọlọ́run, ẹ já lọ gbàdúrà. Ẹlòmíràn tó bá ní kó wá ṣe ọ̀ṣà ní àmì ò ṣe o, mi ò ṣiṣẹ́ ọ̀ṣà o, a máa sá torí pé kò ní ìsọjí. Ẹ já gbàdúrà ká sọ fún Ọlọ́run: Olúwa, mo nílò agbára iná ìsọjí lọ́tun tẹ́sán ní fi jẹ mí lérè mọ́, tẹ́sán ní fi máa jẹ gàba lórí ẹ̀tọ́ mi, tẹ́sán ní máa bà ohun rere jẹ́ nínú ayé mi. Tí agbára ìsọjí bá wọnú ayé ẹ, orísun ẹ̀jẹ̀ oṣooṣù yẹn máa gbẹ ni. Olúwa, dáná agbára ìsọjí ọ̀tun sínú àgọ́ mi, nínú ẹ̀mí, nínú ara, nínú ayé àwọn ọmọ mi, nínú ayé ọmọ kan máa ya ọmọ. Ó yẹ ẹjẹ́ àgbà lẹ́kẹ̀ẹ́ta àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run májẹ̀mú tẹ́ni iṣẹ́ orí òkè gbógun mi. Ìkan tẹ́ ẹ ní ká gbàdúrà lé lórí ní agbára ìsọjí lọ́tun. A dẹ̀ ti ń béèrè. Ọlọ́run májẹ̀mú, mú képe ní wákàtí agbára ìsọjí ọ̀tun, agbára ìsọjí ọ̀tun, agbára ìsọjí ọ̀tun tó máa jí gbogbo ohun tó ti kú nínú ayé wa, tó máa jí dìde, agbára ìsọjí ọ̀tun tó máa jẹ́ ká jẹ́ ohun èlò tó lọ́lá fún yín, agbára ìsọjí ọ̀tun ká máa lè fi máa gbàdúrà láìsàn aláṣàárẹ̀, láti máa ṣe kíni, láti ní pẹ́tà, láti máa kàrọ̀ Ọlọ́run tí èṣù ní lè fi jẹ wá lérè. Olúwa, dáná agbára ìsọjí yẹn sínú ayé mi, àtẹ̀mí àtàwọn mi àtọkọ máa yá mọ́. Olúwa, dá sínú ayé wa. Agbára ìsọjí tí ń jí wa dìde, Olúwa, dá sínú ayé wa. Sọ wá jí, Jésù, sọ wá jí o. Sọ wá jí, Jésù, sọ wá jí o. Kàràyè má ta wá lọ́fà, sọ wá jí, bàbá. Sọ wá jí, Jésù, sọ wá jí o. Sọ wá jí, Jésù, sọ wá jí o. Kàràyè má ta wá lọ́fà, sọ wá jí, bàbá. Sọ mí jí, Jésù, sọ mí jí tọmọtọmọ tilétilé mi. Sọ mí jí, Jésù, sọ mí jí o. Kàràyè má ta mí lọ́fà, sọ mí jí, bàbá. Ẹ béèrè fún iná ìsọjí ẹ lọ́tún. Tí agbára iná ìsọjí bá wọnú ayé wa, gbogbo àmì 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 àmúbọ̀ rere ó máa gbẹ dànù lẹ́sẹ̀kẹsẹ̀. Ìsìríkà oríkẹsìmà. Tí iná ìsọjí bá ń jò nínú ayé wa, gbogbo ẹni tó dúró sọ́nà ìṣeré wa, ó máa gbẹ dànù. Fúnra ẹ̀ ló tẹ̀ máa gbẹ dànù ní màkàóríkẹsìmà. Tí iná ìsọjí bá ń bẹ nínú ayé wa, àní má mú bọ́ rere mọ́. Sọ fún Ọlọ́run, ìrẹ̀wẹ̀sì ò ní wọnú ọkàn wa, àti wá Ọlọ́run máa ń sì fún wa. Ẹ sọ fún Ọlọ́run: Olúwa, dáná agbára ìsọjí sínú ayé mi.
Olúwa dáná agbára ìsọjí sínú ọkàn mi. Iná agbára ìsọjí, Olúwa dá sínú mi, nínú ẹ̀mí, nínú ara. Dá sínú mi, dá sínú mi. Ẹ gbàdúrà yẹn, gbà. Olúwa dá sínú mi. Ẹ̀yin tẹ́ ń wá ọmọ, ẹ gbà fọ́ sínú yín. Olúwa dáná agbára ìsọjí sínú ẹ̀yin inú mi kó gba ìsọjí láti produce ọmọ. Olúwa, ìwọ ẹ̀yin tẹ́ ń wá ohun rere, ẹ jẹ́ gbọ́ sórí wa. Olúwa dáná agbára ìsọjí sínú ayé mi kí ìṣẹ̀dá mi kó máa ṣe, kí ohun rere kó má ṣe fò mí rú mọ́, kí ẹ̀tọ́ mi kó má ṣe di àpínlẹ̀ mọ́. Màkàórí kẹsímà, káórí kẹsímà, ìkàórí kẹsímà, káórí kẹsímà. Àwọn tá à ń wá ọkọ ẹni ẹgbẹ́ wọn sórí. Olúwa dáná agbára ìsọjí sínú ayé mi láti ṣe kòǹgẹ́ ẹni bí ọkọ̀ ẹ̀yìn Ọlọ́run. Ẹ gbàdúrà yẹn. Màkàórí kẹsímà. Agbára náà sọjí wọnú ayé mi. Ò ń ṣàìsàn ni, dáwọ́ agbára sọ fún Ọlọ́run, fọwọ́ sí orí ẹ, wọ agbára ìsọjí wọnú ayé mi kí gbogbo ohun tí ó ń ṣàìsàn nínú ayé mi kó gbẹ dànù, káyé mi kó gba ìsọjí. Òun lálàkàlà ni gbàdúrà. Agbára ìsọjí wọnú ayé mi kí gbogbo ìran dàládì kó gbẹ dànù nínú ayé mi. Tí agbára náà ìsọjí bá wọnú ayé, àlákàlà ò lè wá sí ìmúṣẹ, ó padà tó ti bọ̀. Olúwa dáná agbára ìsọjí sínú ayé mi, dá sínú ayé àmọ́ mi, dá sínú ayé ọmọ kó máa ya ọmọ, dá sínú ayé ẹnìkankan lórí òkè yìí, àtàtàwà náà jẹ́ àtàwà lókè òkun, àtàwà àtọmọ kó máa ya ọmọ wa. Olúwa, nǹkan tẹ́ni ká béèrè lélẹ́yìí. Ọlọ́run ọ̀rọ̀ fọlá fún ọ̀rọ̀ rẹ̀, sẹ̀mí wa jí, sọkàn wa jí, sọmi ara wa jí. Àní kí ṣàṣẹ ìyanu kó lè máa fà ẹ náà lẹ́sọ pé tí ẹ bá sọ wá jí, ògo yín á bú jáde, á dẹ̀ máa fìyìn fún yín, ìmọ́lẹ̀ yín á mọ́lẹ̀ sí wa lára. Agbára ìsọjí tí mú ògo yín bú jáde nínú ayé wa, Olúwa dá sínú ayé wa. Agbára ìsọjí tí mú ògo rẹ bú jáde nínú ayé àmọ́ wa tẹnu á máa kún fún ọpẹ́ àtìyìn, Olúwa dá sínú ayé wa. Agbára ìsọjí tí kì í bá jákulẹ̀ pàdé lóríta àṣeyọrí, Olúwa dá sínú ayé mi àtẹ̀mí àtàwọn ọmọ mi àtayé ẹnìkankan wa. Olúwa sọ wá jí, sọ wá jí, sọ wá jí, sọ wá jí, sọṣẹ́ wá jí, sọjà wá jí, sọ ògo wá jí, sọ ìdílé wa jí. Màkàórí kàṣíntò ìsírí kàórí kàṣímà màkàórí kàṣímà bìkàóríkà sàrí kàóríkà ìsírí kàórí kàṣímà màkúrí kàṣántà kọ. Tí Ọlọ́run bá sọ ìdílé ẹ jí lálẹ́, ta ló fẹ́ yọ ìdílé ẹ lẹ́nu? Nígbà tó bá rí ìdáná fúnra ẹ̀ ló máa calm down, tó máa tẹríba. Sọ fún Ọlọ́run, Olúwa dáná agbára sọjí sínú ìgbéyàwó mi. Olúwa dáná agbára sọjí sínú ìgbéyàwó ọmọ mi. Dáná agbára sọjí sínú ìgbéyàwó ẹnìkọ̀ọ̀kan wa tá à ń bẹ lábẹ́ prayer line, àwọn táyì máa wo message, táyì máa fi gbàdúrà. Olúwa dáná agbára sọjí sínú ayé wa. Gbogbo ìgbéyàwó àwọn ẹnìkọ̀ọ̀kan wa, àtàwà náà jẹ́ àtàwà lókè òkun, àtàwà àtọmọ àti ìgbéyàwó wa, Olúwa dáná agbára sọjí sínú ayé wa. Iná agbára ìsọjí, Olúwa dá sójú oorun wa. Ẹ gbàdúrà yẹn. Olúwa dáná agbára ìsọjí sínú kíni o? Sínú ògo mi. Iná agbára ìsọjí, Olúwa dá sínú ayé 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 mi. Màkàórí kàtúntúrí kàṣímà màkàórí kàtúntúrí kàṣímà màkàórí kàtúntúrí kàṣímà kàórí kàtúntúrí kàṣímà màkàórí kàtúntúrí kàṣímà kàórí kàtúntúrí kàṣímà. Iná agbára ìsọjí, Olúwa dá sínú ayé mi kí gbogbo ogun tó ń jẹ́ àìsàn nínú àgọ́ mi tó máa fi gba agbá àyè lẹ́sẹ̀kẹsẹ̀. Tí iná ìsọjí bá wọnú ayé wa, àìsàn á pòórá lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Yes. Ìsíríkà oríkà màkàóríkà sìríkùríkà ṣímà màkàóríkà tuntúríkà ṣímà màkàóríkà tuntúríkà ṣímà múríkà sáríkà oríkà tuntúríkà ṣímà. Béèrè fún agbára ìsọjí yẹn lẹ́ẹ̀kan ṣe. Olúwa dáná agbára ìsọjí sínú ayé mi kí gbogbo tó ti dòkú nínú ayé mi kó lè gba àyè lẹ́sẹ̀kẹsẹ̀. Mo sọ ẹ tó ń ṣàìsàn, dáwọ́ sórí ẹ. Agbára ìsọjí wọnú ògo mi lọ, wọnú àgọ́ mi lọ, látọ̀rí mi débi èékánná ẹsẹ̀. Ó yá, àgọ́ mi gba ìsọjí, ẹ omi ara mi gba ìsọjí, ẹsẹ̀ mi gba ìsọjí, inú mi gba ìsọjí, ọpọlọ àwọn ọmọ mi gba ìsọjí, ọjà mi gba ìsọjí, business mi gba ìsọjí. Ó yá, ẹ béèrè fún agbára ìsọjí yẹn. Mi kàóríkà kàóríkà ṣímà ìsírí kàóríkà. Oko mi gba ìsọjí. Ọjà tó gbé kalẹ̀ tó tà, béèrè fún agbára ìsọjí kó wọbẹ̀ lọ. Mínísì wa, béèrè fún agbára ìsọjí. Mi kàóríkà sí ojú oorun mi, ojú àlá mi, gba agbára ìsọjí. Yes. Isiri kaorika makaorika sima isiri kaorika sunturika shima kaorika santa korika shima isiri kaorika siri kaorika santa korika barika sunturika shima isiri kaorika sunturika shima. Tí agbára iná ìsọjí bá wọnú àgọ́ wa, Gbogbo ẹ̀mí tó tà tó rà nínú àgọ́ ló máa gbẹ dànù. Ìsíríkúríkà màkúríkà ṣémà, ìsíríkà oríkà ṣémà, ìsíríkà oríkà sóńtò oríkà ṣémà ká oríkà sóńtò. Gbogbo ẹ̀mí tó bá wà rìnrìn àjò tó ń bẹ nínú àgọ́ wa máa gbẹ torí náà wọbẹ̀. Ẹni tó Ọlọ́run ní Ọlọ́run fi ran yẹn hàn. Ó gbàdúrà báyìí náà ni. Ó dẹ̀ bẹ́ẹ̀ lásìkò tí ẹ̀ tí pé ó ṣe kò tí pàṣẹ mẹ́ta ń sìn. Ó dẹ̀ rí pé ó dẹ̀ lálàá pé kankan ń ṣe kí ni o, ó ń jáde lára òun lẹ́yìn, ó dẹ̀ ti kú, ó ti gbẹ. Ọwọ́ kan dẹ̀ bá fà kúrò. Àwọn ẹ̀mí tó bá ìrìn àjò nìyẹn. Àwọn ẹ̀mí tó ń dì rẹ̀ lọ́wọ́ nìyẹn. Nígbà tí iná sọjí wọnú àgọ́ yẹn, wọ́n gbẹ dànù, ó dẹ̀ jáde kúrò láyé ẹ̀. Gbogbo ohun tó ti ń lépa tó tẹ̀ lọ́wọ́, ó tẹ̀ lọ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ béèrè fún iná agbára sọjí. Olúwa dáná agbára sọjí sínú àgọ́ mi. Gbogbo ohun tó bá mi rìnrìn àjò, gbogbo ohun tó ń bá mi sùn, tó bá mi jí, tó ń dí ayọ̀ mi lọ́wọ́, iná agbára sọjí wọnú àgọ́ mi kó lè gbẹ dànù lẹ́sẹ̀kẹsẹ̀. Iná agbára sọjí bá wọnú àgọ́ wa, gbogbo ohun tó tà tó rà yẹn, wọ́n á rí i pé ibẹ̀ ò ṣe dúró. Nígbà tí wèé mọ̀ sọ pé ẹ má fọ, ẹ má ṣe fọkàn àfọyín mi, ẹ má ṣe àwòlí mi nídìí. Ó ló bá ọba nítorí tiwa kò jẹ́ kẹ́nikẹ́ni kó ṣe á níwọ̀sí. Tálẹ́ nínú tó fi àgọ́ aṣebùgbé kò sí nọ́mbẹ̀ ni wọ́n ṣe ráyè. Ẹ béèrè, Olúwa dáná agbára sọjí sínú omi àtẹ̀jẹ́ mi àtẹ̀mí àtàmọ́ mi. Ìsíríkà oríkà síndàkà oríkà símà. Ọmọ tí ò gbọ́ràn yẹn, ó nílò ẹ̀mí ìsọjí. Tí ẹ̀mí ìsọjí bá wọnú àgọ́ ẹ̀, ó máa gbọ́ràn ni. Ẹ̀mí tó rán sínú ayé ẹ̀ máa gbẹ dànù. Ọmọ tí ò pàṣẹ ìwé yẹn, ò nílò agbára ìsọjí mi lélẹ̀. Tí ẹ̀mí ìsọjí bá wọnú ọpọlọ ẹ̀, ọpọlọ á sọjí. Position tó rò pé kò lè mú, ó máa mú, torí pé Ọlọ́run dá láti ṣe rere. Ìsíríkà oríkà màkúríkà ṣímà, ìsíríkà oríkà ṣímà, mòríkà sáríkà oríkà síntò oríkà ṣímà káoríkà símà. Jésù Kristu Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Ẹ jẹ́ wá lo agbára yẹn àti gba ìsọjí yẹn o. Èmi ní wàá ti sọjí o, àti gbàdúrà, àti ṣèṣọ́rọ̀, àti ṣe eré, kò sí ìdíwọ́de náà. Ṣùgbọ́n ẹ jẹ́ wá gbàdúrà. Kábíyèsí máa sọ fún Ọlọ́run, kí ló rí tó nílò ìsọjí nínú àgọ́ ẹ̀? Iṣẹ́ mi gba ìsọjí, wàá bẹ̀rẹ̀ sí máa pàṣẹ ni o. Ayé mi gba ìsọjí ọ̀tun. Ohun tó ti kú yẹn, inú mi ó yá gbàgbára ìsọjí ọ̀tun. Iṣẹ́ ìránṣẹ́ mi gbàgbára ìsọjí ọ̀tun. Ọjà mi gbàgbára ìsọjí ọ̀tun. Okòwò mi gbàgbára ìsọjí ọ̀tun. Ibi iṣẹ́ mi gbàgbára ìsọjí ọ̀tun. Tí ibi iṣẹ́ ẹ̀ bá gbàgbára ìsọjí ọ̀tun, wọ́n gbé àwọn promote ẹ̀, wọ́n rántí ẹ̀ sí rere. Gbogbo ohun tó ń dáwọ́lé tó ń bá jákulẹ̀ pàdé yẹn, àánú àwọbẹ̀. Sọ fún Ọlọ́run, ìṣọ́ọ̀rù mi gbàgbára ìsọjí ọ̀tun. Bible reading mi ó yá gbàgbára ìsọjí ọ̀tun. Mi ò fẹ́ jẹ́ Sunday Sunday tablet. Quiet time mi gbàgbára ìsọjí ọ̀tun. Altar mi ó yá gbàgbára ìsọjí ọ̀tun. Ó yá ẹ̀bẹ̀ sí máa gbàdúrà fọmọ ẹ. Ipò tó bá rí pọmọ ẹ wà kò tẹ́ lọ́rùn, gbàdúrà fún pé kí ayé ẹ kó gbàgbára ìsọjí ọ̀tun àti ọmọ kó máa yá mọ́. Olúwa, mo fẹ́ yìn ọ́ torí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, mo fẹ́ yìn ọ́, mo fẹ́ kẹ́ gba ògo lórí ayé mi lórí òkè yìí. Olúwa, gbogbo ohun tó ti kú nínú ayé mi, gbàgbára ìsọjí ọ̀tun. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Ẹ̀yin lẹ sọ ẹni kí n jí kí n gbé agbára. Mo ti béèrè, mo ti béèrè fún agbára àti màtá mọ́ mi àti ilé mi. Mo wá gbàdúrà bí agbára ṣe wọnú ayé wa, ojú oorun, ojú àlá mi, ó yá gbàgbára ìsọjí ọ̀tun. Iṣẹ́ ìránṣẹ́ mi gbàgbára ìsọjí ọ̀tun. Agbára ìsọjí, agbára ọ̀tun láti iṣẹ́ ìránṣẹ́ débè, ó yá wọnú àgọ́ mi lọ. Ìpè mi gbàgbára ìsọjí ọ̀tun. Iṣẹ́ ìránṣẹ́ mi gbàgbára ìsọjí ọ̀tun. Ó yá gbàgbára, gbàgbára, gbàgbára. Ó yá iṣẹ́ ìránṣẹ́ mi gbà, ó yá máa sọjí. Yes, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Ìpè mi sọjí, ayé àmọ́ mi sọjí. Agbára ẹ ti wọnú ayé wa, ẹ gbàdúrà. Ó yá ọjà mi sọjí, máa pàṣẹ fún àti gbàgbára. Ayé àmọ́ mi tó ní túbọ̀, ó yá gbà, ó yá sọjí. Ọpọlọ àmọ́ mi, ó yá sọjí láti ṣe rere. Ibùjókòó àmọ́ mi, ó yá sọjí. Tó bá rí pé ìgbéyàwó ò ní kò ṣe kí ni kò yẹ kó rí bó ṣe yẹ kó rí, gbàdúrà. Ìgbéyàwó mi, ó yá sọjí, sọjí. Okòwò mi sọjí. Àgọ́ tó ń ṣàìsàn, gbàdúrà. Ìwọ àgọ́ mi, gbọ́rọ̀ Olúwa, gba ìsọjí ọ̀tun kí ogun àìsàn kó lè pòórá. Gbàdúrà fún inú mi, gba ìsọjí. Ẹyin tó ń bẹ nínú mi, gbọ́rọ̀ Olúwa, ó yá sọjí láti gba ọmọ.
Láti produce ọmọ, yes. Ṣẹ̀dá mi, gba ìsọjí láti pàdé ẹni bí ọkàn rẹ. Màkàóríkà sùntúríkà ṣímà ìsíríkà. Ó ní kí aráyé má bàa ṣe kí ni kó má ṣe rí wa mú. Gbàdúrà. Ọjà mi, gba ìsọjí. Ìgbéyàwó mi, gba ìsọjí. Ayé àwọn ọmọ ọkọ máa yá ọmọ, ó yá, sọjí, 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 sọjí. Gbogbo tó ti kú nínú àgọ́ mi, nínú àgọ́ ọmọ mi, ó yá, sọjí. Ẹ gbàdúrà. Yes, ó tún ti kú nínú àgọ́ ọkọ mi tó jẹ́ ó lè produce, gbọ́rọ̀ Olúwa, ó yá, sọjí. Yes, gbogbo ẹ̀yà ara wa, èwo ló ti dáṣẹ́ sílẹ̀? Gbàdúrà sí, dáwọ́lé. Ìwé ẹ̀yà ara mi, gba ìsọjí. Ìwọ ọlọ́ra mi, gba ìsọjí. Ẹ̀jẹ̀ mi, gba ìsọjí. Egungun mi, gba ìsọjí. Ṣí ẹsẹ̀ ẹni sọ fún Ọlọ́run. Ìwọ ẹsẹ̀ mi, gba ìsọjí. Ọkàn mi, fọwọ́ sí ọkàn yẹn. Ọkàn mi, gba ìsọjí. Yes, agbára ti wọnú ayé wa. Ẹ gbàdúrà yẹn. Gbogbo ohun tó ti kú nínú àgọ́ mi, torí pé agbára ìsọjí ti wọnú, ó yẹ gba ìsọjí. Ìdílé àwọn mi, gba ìsọjí. Ìgbéyàwó àwọn mi, gba ìsọjí. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Bèmi náà ṣe ń gbà, mo yẹsẹ náà ń gba tèmi nìyẹn o. Àgbáyé àwọn mi, ọkọ máa yá ọmọ ní gbàgbára ìsọjí ọ̀tun. Gbogbo ohun tó ti kú nínú àgọ́ àwọn ọmọ yìí, ó yá, sọjí. Yes, ọmọ ńlá, ọmọ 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 ọkọ máa yá ọmọ mi, ẹgbọ́rọ̀ Olúwa, ẹgbà ìsọjí ọ̀tún láti ṣeré ló lálàyé. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Kù ìṣẹ́jú kan o. Mìkàórí kàṣíńtà esiri kuri kashima kauri kazandaka pakauri kazuntori kashima isiri kauri kazima. Ọkàn yẹn tó ń rẹ̀wẹ̀sì yẹn, ó nílò ìsọjí ni. Sọ fún Ọlọ́run, ìwọ ọkàn mi, ẹ̀mí inú mi, gba ìsọjí. Yes, sọ agbá ìsọjí. Mo fẹ́ yin Ọlọ́run lórí òkè. Ògo Ọlọ́run fẹ́ fara nínú ayé mi. Ó yá, ìwọ iṣẹ́ mi, gba ìsọjí. Ẹ̀yà ara mi, gba ìsọjí. Àgọ́ mi ò sí fún àìsàn. Ó yá, gba ìsọjí, káìsàn kó ṣe kí ni kó pòórá lẹ́sẹ̀kẹsẹ̀. Ìsìríkà oríkà símà. Agbára Ọlọ́run wọnú àgọ́ mi. Ìsọjí ọ̀tun wọnú ìṣẹ̀dá mi lọ. Gbogbo ọfà tó wà ń bẹ́ẹ̀ kó padà sọ tí bọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Àgọ́ mi ò ṣe bí ilé ọfà. Màkàóríkà símà ìsìríkà oríkà. Ó yẹ gbàdúrà yẹn. Màkàóríkà síta ìsìríkà oríkà sọ́ńtòríkà ṣẹ́mà màkàóríkà símà. Agbára ayé agbára mi, gbà ìsọjí. Ọmọ ara mi, gbà ìsọjí. Ẹ̀jẹ̀ mi, gbà ìsọjí. Ẹ̀yà ara ọmọ mi, ọkọ máa yá mọ́, ó yá, gbà ìsọjí. Àṣẹ ìsọjí wọnú ìdílé àwọn ọmọ mi lọ, wọnú òkò wọn lọ, wọnú iṣẹ́ wọn lọ. Màkàóríkà síta ìsìríkà oríkà símà màkàóríkà síta. Iṣẹ́ ìránṣẹ́ mi, gbà ìsọjí ọ̀tun. Ìpè mi, gbà ìsọjí ọ̀tun. Ojú oorun jàlá mi, gbàdúrà yẹn. Ojú oorun jàlá tí Sátánì máa ń wá láti tafà, ó yẹ sọ fún Ọlọ́run. Olúwa, gbà ìsọjí ọ̀tun. Màkàóríkà símà. Tí ojú oorun bá gbà ìsọjí, ọfà òkùnkùn lè bà wá. Màkàóríkà símà. Ó máa jà fún lẹ́sẹ̀kẹsẹ̀, a máa lálàá ṣẹ́gun. Ojú oorun ojú àlá tó bá gbà ìsọjí kò ń bá ìjákulẹ̀ pàdé, ó máa ṣẹ́gun ni ní gbogbo ọ̀nà tọ́ta bá gbà. Ojú oorun mi, ojú àlá mi, ojú oorun ọmọ kan máa yá mọ́, ó yá, gbà ìsọjí ọ̀tun. Jésù ò lè rí mú, tọ́tà lè ogun tó lè borí ẹ̀, in the mighty name of Jesus Christ. Burika sirika bakaurika kaurika shima mikaurika sima esirikurika shima makurika sandaka makurika santurika shima isirika urika sima isirika urika santurika shima isirika urika sima makurika sima. Olúwa, mi ò fẹ́ jákulẹ̀ mọ́ lórí tá a ṣe yọrí tó náà. Mo pàṣẹ, gbogbo ẹ̀yà ara mi, òkò mi ní ayé mi ní, gba ìsọjí ọ̀tun tí ò ní bá jákulẹ̀ pàdé mọ́, tí Ọlọ́run máa gba ògo, tí ìmọ́lẹ̀ Ọlọ́run máa fi tàn sí gbogbo ọ̀nà mi. Ayé mi, gba ìsọjí ọ̀tun. Bẹ́ẹ̀ ni ó rí. Àṣẹ ọ̀run ti gùn. Ẹ̀jẹ̀ Jésù díẹ̀. Agbára ìsọjí, iná ìsọjí kó wọnú àgọ́ wa lọ, kó wọnú ayé wa lọ, kó wọnú ayé àmọ́ wa lọ, kó wọnú ayé ọkọ wa lọ, kó wọnú ìdílé wa lọ. Ìwọ inú tí ò produce ọmọ, ó yá, àṣàgbára iná ìsọjí kó wọnú ẹ lọ. Ẹ̀yin inú ẹ kó gba agbára ìsọjí. Ọkàn wa kó gba ìsọjí. Gbogbo ibi tí ẹ̀mí rẹ̀wẹ̀sì wà, tẹ̀mí àwáwí wà, ó yá, agbára iná ìsọjí kó wọnú ọkàn wa lọ. Ó jẹ́ àlá wa ní, ó yá, gbàgbára ìsọjí. Màkàórí kẹsìntà ìsìrìkà orí kẹsìntà. Quiet time wa ní, Bible reading ní, prayer time wa ní, ó yá, kó gbàgbára ìsọjí ọ̀tún. Màkàórí kẹsìntà. Ọpọlọ àmọ́ wa kọ́ máa yá mọ́ ni, ó yá, gbàgbára ìsọjí ọ̀tún. Màkàórí kẹsìmà ìsìrìkà orí kẹsìmà. Látọ̀rí wa débi ẹ̀kọ́ náà ẹsẹ̀, àṣà agbára ìsọjí ọ̀tún kó wọnú ẹ̀yà ara wa lọ.
Gbogbo ohun tó ti daṣẹ́ sílẹ̀ nínú ẹ̀yà ara wa, ó yá gbà sọjí, gbà sọjí, gbà sọjí. Ó yá máa sọjí. Omi ara wa kó sọjí. Gbogbo ohun tó ti kú ní ẹ̀yà ara wa, àtọwọ́ àtọmọ kó máa yá mọ́ ní. Ó yá, àṣẹ ìsọjí kó wọbẹ̀ lọ. Ó yá, ẹ máa sọjí. Ògo wa sọjí, ṣẹ̀dá wa sọjí, ayé àmọ́ wa kó sọjí, ìdílé wa kó sọjí. Inú tó gbà mọ́ gbọ́rọ̀ Olúwa, àṣẹ ìsọjí kó wọnú yẹn lọ. Ẹ̀yìn inú yẹn tí ò gbàgbára tẹ́lẹ̀, ó yá gbàgbára sọjí. Ó yá ìsọjí, agbára sọjí kó wọnú ẹ̀, kó bẹ̀rẹ̀ sí máa ṣe kí ni, kó gbàgbára láti produce ọmọ in the mighty name of Jesus Christ. Isirika orika sunturika shima murika siria maurika sima murika sima. Ẹ̀yin tí ẹ̀ ń wojú Ọlọ́run fún ọmọ, bí agbára sọjí ṣe ń wọnú ayé yín, àní bá náà ṣe fi hàn mí lọ́wọ́lọ́wọ́, ẹ̀ fún ọmọ yín lọ́mú in the mighty name of Jesus Christ. Bíbí nìyá bí ẹnu àbí ti yín in the mighty name of Jesus Christ. Ó mà kúrì kẹsìntà kákòókò mà káwúrì kẹsìntà kẹsìmà. Gbogbo àgọ́ tó ń ṣàìsàn láti orí débi èékánná ẹsẹ̀, ẹ̀mí ìsọjí ọ̀tun kó wọnú àgọ́ wa lọ, kí gbogbo àìsàn kó gbẹ dànù lẹ́sẹ̀kẹsẹ̀. Tàbá rẹ ẹnikẹ́ni tí ẹ̀mí àìmọ́ kan ń bẹ nínú àgọ́ ẹ̀ tó ń bá ìrìn àjò, bí agbára iná ìsọjí ṣe wọnú ayé wa, ìwé ẹ̀mí àìmọ́ yìí, ó yẹ máa gbẹ, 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 gbẹ nínú ayé ẹnìkankan wa, nínú ayé ọmọ kan máa yá mọ́ ní. Mo pa á láṣẹ ni, ó yá máa gbẹ dànù in the name of Jesus Christ. Ìsirika oríkà sùntúrìkà. Gbogbo ẹ̀mí àìmọ́ tó yẹ ká máa má mú bọ́ rere, gbogbo ẹ̀mí àìmọ́ tó máa ń fa orísun ẹ̀jẹ̀ oṣooṣù, ó yá máa gbẹ dànù in the name of Jesus Christ. Purika sirika orika sinta esirika orika sima esirika orika si. Ọkọ̀ wa kó gba ìsọjí, business wa kó gba ìsọjí, ayé wa kó gba ìsọjí, àgọ́ wa kó gba ìsọjí, lẹ́yìn ojú oorun wa kó gba ìsọjí. Ohun gbogbo tó lè ṣe tẹ́lẹ̀, agbára láti ṣe kó wọnú ayé wa lọ. Mummy, daddy, sister, brother, èmi àti a máa gbégbá ọpẹ́ lórí òkè yìí in the name of Jesus Christ, torí pé Ọlọ́run alààyè tó ní ká gbàdúrà yìí á fọlá fọ̀rọ̀ ẹ̀ nínú ayé wa in the name of Jesus Christ. Ọlọ́run ọ̀run tó ní ká gbàdúrà yìí á fọlá fọ̀rọ̀ ẹ̀ nínú ayé wa in the mighty name of Jesus Christ. Ìmísí Ọlọ́run alààyè á wọnú àgọ́ ẹnìkọ̀ọ̀kan wa lọ, á sọ wá jí nínú ẹ̀mí, nínú ara, á sọ ìdílé wa jí, á ó yin Ọlọ́run lógo, á ó gbégbá ọpẹ́. Bí a ṣe láti òní lọ, gbogbo ohun tó ò lè ṣe tẹ́lẹ̀, agbára láti ṣe kó wọnú ayé wa lọ ní orúkọ ti Bàbá àti tọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Amen, amen, amen. Jesus' name, fire. Ẹ jẹ́ fi àdúrà, ẹ jẹ́ gba ká wà ní ìṣọ̀kan, ká fàdúrà ràn orí òkè yìí lọ́wọ́. Orí òkè gbógun mi, orí òkè Ọlọ́run gbógun mi, Gospel World Outreach Ministry, Gospel of Jesus World Outreach Ministry, gba ìsọjí ọ̀tun. Gba ìsọjí ọ̀tun. Olúwa dáná ìsọjí ọ̀tun sínú ìjọ ẹ̀. Tí iná ìsọjí bá wọnú ìjọ yìí wá, á wọnú ayé wa, ayé wa lọ́lọ́run máa fi polongo. Tá a bá ń gbàdúrà, ń gbàdúrà fara wa. Ìwọ ìjọ Gospel of Jesus, Gospel of Jesus World Outreach Ministry, orí òkè gbógun mi, gbọ́rọ̀ Olúwa. Olúwa gba ìsọjí ọ̀tun. Iná ìsọjí sọ̀kalẹ̀, iná ṣàṣẹ ìyanu ẹsẹ̀kẹsẹ̀ ó lè sọ̀kalẹ̀, ó yá máa jò. Iná ìsọjí tó máa jó gbogbo àwọn àdàlẹ̀ èèyàn, tó máa jó wọn run, tó máa jó gbogbo ẹ̀mí ìrẹ̀wẹ̀sì run, tó máa jẹ́ ẹ̀mí àwáwí run, ó yá sọ̀kalẹ̀. Iná ìsọjí tó máa yọ gbogbo àwọn tó ń dí ìlérí Ọlọ́run lọ́wọ́, àwọn àdàlẹ̀ èèyàn tó máa yọ wọ́n sọnù, ó yá sọ̀kalẹ̀ sínú ìjọ yìí, láìjọ ìkọjá. Ó yá ẹja gbàdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Agbára náà sọjí ọ̀tun, agbára náà sọjí ọ̀tun, agbára náà sọjí ọ̀tun. Ó lọ fi láṣẹ ìránṣẹ́ orí òkè kọjá, lórí òkè kọjá. Gospel of Jesus World Outreach Ministry, orí òkè Ọlọ́run gbógun mi, Olúwa dáná ìsọjí rẹ̀ sẹ̀. Olúwa dáná ìsọjí àṣẹ ìyanu sórí òkè yìí. Olúwa jẹ́ kí iná ìsọjí tí ń gbé ogun mi lẹ́sẹ̀kẹsẹ̀, Olúwa dá sórí òkè yìí. Iná ìsọjí tó máa fọlá fún ọ̀rọ̀ rẹ, tó máa fọlá fún orúkọ rẹ lórí òkè yìí, Olúwa dá sórí òkè yìí. Iná agbára ìsọjí tó máa yọ gbogbo àwọn àdàlẹ̀ èèyàn, tó máa yọ wọ́n sọnù, gbogbo àwọn àdàlẹ̀ èèyàn tó fẹ́ díre wa, tó fẹ́ dí ayọ̀ wa lọ́wọ́, iná ìsọjí agbára yìí tó máa yọ wọ́n sọnù, Olúwa dá sórí òkè yìí.
Iná agbára ìsọjí tó máa fa gbogbo ẹ̀mí ìrẹ̀wẹ̀sì, gbogbo ẹ̀mí àwáwí, gbogbo ẹ̀mí àhesọ tó máa fà ó, tó máa gbẹ́sẹ̀ lé, tó máa fà ó tú nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan wa, Olúwa dá sórí òkè yìí. Iná agbára ìsọjí, ó yá, máa jò nílọ́po lórí òkè yìí. Iná agbára ìsọjí máa jò nílọ́po méje nínú òkè yìí. Iná agbára ìsọjí tó máa jò ní 24/7, ó yá, máa jò sọ̀kalẹ̀, máa jò, máa jò, máa jò, máa jò, máa jò, máa jò. Olórí òkè gbógun mi, mo ké pè yín, gbogbo ibikíbi tó nílò ìsọjí nínú ayé ẹnìkọ̀ọ̀kan lórí òkè, ó yá, máa sọ wá jí, sọ iṣẹ́ orí òkè jí, sọ iṣẹ́ ìránṣẹ́ orí òkè jí, gbogbo program orí òkè yìí, Olúwa sọjí. Friday ní, Sunday ní, Monday ní, Tuesday, Wednesday ní, Olúwa sọjí, Olúwa sọjí, Olúwa sọjí, Olúwa sọjí, Olúwa sọjí, Olúwa sọjí, kí ayé wa kó lè kún fún ìyanu, kí ẹ̀rí kó máa pẹ̀rí jẹ ní gbogbo ọjọ́ ayé wa, in the mighty name of Father and Son and Holy Spirit. In Jesus' name we pray. Amen. Ìjọ fi ìtara gbàdúrà fún Pétérù, Pétérù dẹ̀ gbà náà. Bá ṣe fi ìtara gbàdúrà fún iṣẹ́ ìránṣẹ́ yìí, mo gbàdúrà, gbogbo ìdè tó dé iṣẹ́ ìránṣẹ́ yìí láti lọ síbi gíga kó máa já in the name of Jesus Christ. Gbogbo ibi tí iṣẹ́ ìránṣẹ́ ti nílò ìsọjí, ìsọjí ọ̀run kó sọ̀kalẹ̀, kó máa fa, kó máa rí ẹ̀rí ẹ̀ nínú ayé wa, nínú ìdílé wa. Bàkàórí kàsímà, gbogbo program yìí throughout gbogbo week, kí ẹ̀mí ìsọjí kó darapọ̀ mọ́ wa, kó máa ṣiṣẹ́ àṣẹ ìyanu, Ọlọ́run kó máa gba ògo, kí iyì kó máa jẹ́ ti Ọlọ́run látòrí ìtẹ́ wá, kí mọ́lẹ̀ agbára Ọlọ́run kó tàn sórí òkè yìí, ṣe àṣẹ ìyanu tó máa polongo iṣẹ́ ìránṣẹ́ yìí, kọ́lọ́run kó fàyè gbà á lẹ́yìn àdúrà, in the mighty name of Father and Son and Holy Spirit. Mummy, bá ṣe fẹ́ lọ sùn lálẹ́, àtàwa àtọkọ àtaya wa, àwa táwa níbí, táwa Nàìjíríà ní ọ̀run kó darapọ̀ mọ́ wa. Àlá ọ̀tun, àlá ọ̀tun, àlá ìtumọ̀, àlá tí a máa jẹ́rìí pé yes, mo rí ọwọ́ Ọlọ́run, kọ́lọ́run kó fi hàn wá. Kálá láṣẹ gbogbo ohun tó ti gbà lọ lọ́wọ́ wa lójú oorun wa, k'Olúwa kó dá padà fún wa, ẹ̀rí kó pẹ̀lú wa kan lórúkọ Bàbá àti tọmọ àti ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà fún wa.
Àmín. Àmín. Àmín.
Amen, amen, amen.
Amen.
Jesus' name, fire. Ẹ jẹ́ ká jọra kúrò nínú mute, ká ṣoore ọ̀fẹ́ papọ̀.
Time to change.
Ẹ jẹ́ ṣoore ọ̀fẹ́ papọ̀. Oore ọ̀fẹ́.
Ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ ọmọ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́, kó sọ̀kalẹ̀ bí àdàbà, kó máa bá wa gbé, kó sì kópa láyé àtọkàn mọ́ ọkàn ẹni tó sinmi lólúwa.
Ọmọ tí ẹ̀mí mímọ́, kó sọ̀kalẹ̀ kó wà pẹ̀lú wa. Ìta bèrè lónìí, àṣẹ Ọlọ́run kó bà lé, kárí mú kárí lò, ká má wáyé asán, ìdààmú ayé kó má jẹ́ tiwa.
Nítòótọ́ ayọ̀ àtàánú yóò máa tọ̀ á lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo, àwa ó máa gbélé Olúwa láyé àti láé.
Àdúrà wa kó gbà lórúkọ Jésù. Ohun tá a béèrè lónìí, àṣẹ ọ̀run kó bà lé.
Àmín, àmín lórúkọ Jésù.
In Jesus' name I pray.
Akọ́mọ̀nà wa. Èmi àtàwọn ọmọ mi àti ilé mi àti ìjọ Ọlọ́run, a wà níwájú Ọlọ́run.
I and my family will stand before the Lord the days of our life.
A dẹ̀ ṣe ń wá Ọlọ́run yẹn lọ́sàn-án àti lóru, Ọlọ́run di rírí fún wa.
We shall seek the Lord and we shall find him.
Rírí fún wa.
Ó sì ń fún wa ní ìsinmi káàkiri. Ó ń tọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ṣe rere.
He will teach us and we shall prosper.
Èmi àtàwọn ọmọ mi àti ilé mi àti ìjọ Ọlọ́run, a wà níwájú Ọlọ́run lọ́sàn-án àti lóru.
I and my family will stand before the Lord. We shall seek the Lord and we shall find him.
A ṣe ń wá Ọlọ́run yẹn, Ọlọ́run di rírí fún wa. Ó sì fún wa ní ìsinmi káàkiri. Ó ń kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ń ṣe rere.
And we shall prosper.
Èmi àtàwọn ọmọ mi àti ilé mi àti ìjọ Ọlọ́run, a wà níwájú Ọlọ́run alààyè.
I and my family will stand before the Lord. We shall seek him and find him. He will give us rest on every side.
Bá a ṣe ń wá lọ́sàn-án lóru, ó di rírí fún wa. Ó fún wa ní ìsinmi káàkiri. Ó ń kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ń ṣe rere tilétilé wa ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Amen.
Ọmọ àti tẹ̀mí mímọ́. Amen.
Amen.
Amen. Amen. In Jesus' name.
Amen. In Jesus' name. Fire. Praise God. Ẹ jẹ́ kí hallelujah méje sọ́ba ọba.
Amen.
Praise God. Hallelujah. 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 Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Our Lord is good.
All the time.
Time. God bless you, ma. God bless you, sir.
Àdúrà wa.